Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo gbé tuntun dé o, oyin bọ́bọ́, ó ládùn púpọ̀, oyin bọ́bọ́. Mo gbé tuntun dé o, oyin bọ́bọ́, ó ládùn púpọ̀, oyin bọ́bọ́. Ẹ jẹ́ bá mi gbé wọlé, share button, ẹ bá mi tẹ like. Ilé ìtúlẹ̀ tí kẹ́ ó gbẹnu tán. Ah! Ẹ̀rù bà mí, àyà mi já. Tẹ bá gbọ́ pé ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́, ó gba ẹnu tán. Ẹ ṣáàjọ gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa, a kì í búyọ̀ o. Lẹ́yìn ká kẹ́kọ̀ọ́. Ilé ẹ̀kọ́ òun ni platform Lady K Ìfẹ́ Olúwa Show. Ilé ẹ̀kọ́ ni. Ilé ẹ̀kọ́ níbi tá a ti ń kọ́ àwọn ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, lónírúurú. Lónírúurú òun ni platform Lady K. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ á rọra ṣe kíni, ká rọra ṣe jẹ́jẹ́, ẹ má jà búyọ̀ o. Ẹ kàn jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ bá mi tẹ like, ẹ dẹ̀ rọra bá mi ṣàdúrà sí comment section, kí comment section wa má ṣòfò. Ẹ bá mi ṣàdúrà sí ojú òní tí yìí mi ní wáyé tí o. Ojú òní tí yìí mi ní wáyé tí o. Ẹ wò ó, àwọn wig tó fine ó wà, àwọn jewelries ó wà, àwọn aṣọ ó wà, àwọn nǹkan ètò àdúrà. Àdúrà ló gbà, agbára kọ́ o. Àdúrà ló gbà, agbára kọ́ o. Àwọn nǹkan tá lè fi ṣe kíni, tá lè fi kọjú ogun lọ́lọ́kan òjọ̀kan, tógun ayé ò fi ní mú wa, tábúrú ò ní ṣẹlẹ̀ sí wa, tí gbogbo àdáwọ́lé wa máa yọrí sí rere, tọ́nà wa máa ṣí, tọ́nà wa máa là, tí gbogbo ogun kórìíra yẹn máa dópin, gbogbo àmì burúkú yẹn tó máa dópin nínú ayé wa, ó wà available lọ́dọ̀ Lady K. Ẹ wò ó, spiritual store lẹ́wọ̀ lọ́ọ̀kan yẹn. Ẹ jẹ́ àjọ débẹ̀, ẹ jẹ́ àjọ wo program. Tá bá ti wo program tán, á wà pẹ̀lú. Please o, we are not here to insult anybody o. We are not here to bully anybody o. We are just here to learn ni o. Ẹ̀kọ́ la wá kọ́, àwa ò bá ti já wa o.
I get it.
Ṣàlàáfíà lẹ wà. Irọ́ la fi ń ṣayé enterprises. Ó parọ́ kú. Múlẹ̀ múlẹ̀ múlẹ̀, ó kàn múlẹ̀ ní lọ́tún òsì. Ṣe ló ń já táǹkì irọ́ yẹn, ìgàgbà ìgàgbà ìgàgbà. Ṣé ẹ rí? Ẹ mọ̀ mo lọ pàtí lánàá. Ìgbà tí mo wá dé, mo ṣàfihàn ṣe iṣẹ́ tí mo ṣe nígbà máa fi délé lánàá. Ẹ mọ̀ pé ẹ̀yin customer kan, ẹ máa rajà, àwọn tó rajà ẹ máa dá wọn lóhùn nìkan. Mo wá rọra fi irọ́ la fi ń ṣayé. Mo ti ní fóònù kékeré kan tí mo fi ń worọ́ ẹ̀ yẹn, mo ra tàn sẹ́gbẹ̀ẹ́ mi torí ó dàbí pé a máa wá bí wàá máa kàn tá àárọ̀ tó ń pa yẹn. Yes, wait there. Ó parọ́ kú. Ó parọ́ kú. Adúpẹ́ fọlọ́run. 11 àgbẹ̀kọ́ ìtọ́ka yẹn, 11 àgbẹ̀kọ́ tọ́ka, ṣó gbé 10,000? Kò ká 10,000, kò ká 10,000. Ìyẹn owó tòkè òkun. 10,000 owó òkè òkun jèlò. 10,000 owó òkè òkun jèlò. Ẹ́ ìyá ò lè jẹ́ ọmọ tó bá lè ṣiṣẹ́, ebi ní ó pa ọmọ tó bá yọlẹ̀. Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Wo Ọlọ́run, mo fọlọ́run búra. Mo sọ pé kò ta àǹkárá session mi. No, kò ń ṣe pé ẹ padà wá kẹ́ẹ̀kan wọlé lásán, kò ta àǹkárá session. Ọlọ́run, ariwo kọ́ ni music. Ẹni bá ti ń tajà tó jẹ́ àwọn nǹkan tó ń lò, àwọn nǹkan tó ń lò, àwọn páálí empty carton yẹn, èyí náà fi ń to show glass. Ẹ má máa show rẹ̀ gẹ̀ẹ́sà wa, máa wo ìṣègbè yín. Empty barrel. Ẹnu ò ṣe, ẹnu ò ṣe. Ariwo kọ́ ni music o. Empty barrel ló máa ń pariwo. Ariwo kọ́ ni music o. Anyway, ẹ̀yin èèyàn mi, ẹ báyìí kọ́ máa fi AI Meta tàn yín. Ṣé ẹ rí AI Meta ní ìsìn? Ìwọ tó bá wà lórí Facebook, Facebook ni wọ́n ń pè ní Meta. Ohun tó bá tẹ̀ lórí Facebook, tó ti ń tẹ̀ lórí Meta ní gbogbo ìgbà, irú èmi Ọbalẹ̀ Elizabeth ní ìsìn, àbí òye tó bá ń wò mí, tó bá tẹ Ọbalẹ̀ Elizabeth, gbogbo wọn tó bá lórí Ọbalẹ̀ Elizabeth ló ní AI máa gbé wá fún ẹ. Ẹ lọ tẹ̀sí ẹ.
Tó o bá ń tọ́ bá lè Elizabeth, tó o bá ń ra àwọn nǹkan déédéé, nǹkan tó o bá ń tẹ̀ báyìí, àbò nǹkan kankan, gbogbo ẹ̀ ní AI máa gbé wá fún ẹ. Èmi ni Ruth àbí Judith àbí kí ló porúkọ kínní yẹn? Bẹ́ẹ̀ bá tẹ Judith, ẹ máa rí lórí Temu. Bẹ́ẹ̀ tẹ Judith, ẹ máa rí lórí Konga. Bẹ́ẹ̀ tẹ Judith, ẹ máa rí lórí Alipay. Bẹ́ẹ̀ tẹ Judith, Judith mi ní kò sọ original, Judith wọ original. Ṣóyè yín? Ẹ bẹ́ẹ̀ kọ́ fi Judith kò yín lọ́bẹ̀ jẹ́ lórí ìkànnì tá a wà yìí. Bí AI bá ti gbé wá, kò ń ṣe lórí péjì àwọn òyìnbó yẹn ló wà yẹn. Má máa parọ́ fáwa ń bí. Kò kì í sórí péjì àwọn òyìnbó yẹn ló wà. Nǹkan tí wọ́n ń tẹ̀, torí pé òun tẹ orúkọ àwọn òyìnbó yẹn, òun tẹ orúkọ company yẹn gbogbo ìgbà ní píṣọ̀ yẹn ṣe wá, ní AI ṣe gbé wá fún ẹ, kò gbé wá lórí Google. Má fi nu àwa mọ́ ọ jẹ́ ẹ. Wọn ò pọ́n tán nílé ìwọ àwa àti ta ni sórúkọ tẹ̀lé àfin gbowó báǹkì ni sí káwá ní tòótọ́. Wọ́n wá gbé àwọn yẹn, wá gbé ẹ, kò tí ẹ̀ kún àwa káná wá gbé ẹ síbẹ̀. Mo láwo òkú ẹ̀jẹ̀ ńlẹ̀ níbi táwa gbé wà yìí. Ó ní gbogbo ẹ̀mí náà àwọn pọ́ọ̀sì mọ́làkùnrin àjò táwa ń wọ̀ kiri, àwọn bàtà wa yẹn ó tẹ́ wa lọ́rùn. Àwọn òkú ẹ̀jẹ̀ sẹ̀. Mo ní lórí ìkànnì táwọn, mo láwọn ògùn ẹmu àníkó jẹ́ bàtà Bọ́ládé, àwọn bàtà yìí tí wọ́n ń tà ní kínní dalẹ̀ lásán bírísọ pé àwọn bàtà ẹ̀yìn super bíi báyìí, kí ló orúkọ ibi tá à ń pè bíbáyìí? Super Katangua. Katangua wa tẹ́ wa lọ́rùn. Aláwọ̀ òkú ẹ̀jẹ̀ ńlẹ̀ yìí níṣẹ́ àníwò sínú àwọn tá a máa wò pé you are somebody, you are nobody ní àwùjọ àwa abiyamọ. Àwa ti fàwé ẹ̀yà, abiyamọ ti fàwé ẹ̀yà. Àwọn òkú ẹja, àwọn ògùn ẹmu. Ó sì ní àwọn abiyamọ tá a lè máa sọ pé ní gbogbo Nàìjíríà abiyamọ rè. Ó sì nínú àwọn youth, ó sì nínú àwọn èèyàn tí youth lè máa emulate. Youth kan kò lè emulate ẹ. Youth tó bá emulate ẹ, tó bá fẹ́ fi bàbá ẹ̀ ṣòwò, fẹ́ fi ìyá ẹ̀ ṣòwò, youth tó bá fẹ́ rán àwọn ẹbí ẹ̀ iṣẹ́, òun nìkan náà máa emulate ẹ. Àwọn ò emulate ẹ ń bí. Kò sí nǹkan tí èèyàn fẹ́ emulate àfàwọn tó bá fẹ́ jọ́kọ̀ gbé, àwọn tó fẹ́ jí nǹkan ní nǹkan, àwọn tó mọ tó mẹ̀mọ́ mú, àwọn oníjìbìtì, àwọn onírọ́, elépè, àwọn ẹnìkan máa emulate ẹ. Kò sí youth kan tó máa emulate ẹ ń bí. Gbogbo èmi náà, àwọn sẹ́rì moru bíríkì moru, ìyẹn ò jẹ́ tuntun. Àwọn òkú ẹjẹ sẹ́ aláwọ̀ ògbà tiẹ̀ ni, torí pé o jẹ́ ọmọ kọ́mọ nílẹ̀ yìí. Kò sí ohun tó fẹ́ sọ fún wa bí. Àwa ti dúró lórí pé ọmọkọ́mọ ni ẹ́. O ò sínú role model, o ò sí nínú role model. Ẹ má tẹrúkọ èèyàn kankan síbí. Ẹni bá tẹrúkọ èèyàn síbí, máa block yín. Mo ní ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, á ní sense tó mo rí pé yásí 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 mílíọ̀nù mílíọ̀nù ni ó fojoojúmọ́ kẹ́ ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí. Wò ń bá lọ gbé mic torí tiẹ̀. Ẹ̀yin èèyàn, fi fóònù mi lẹ̀. Tẹ́ ẹ bá ń pè èèyàn, ẹ fi fóònù lẹ̀ náà. Kí ló dé náà? Bẹ́ẹ̀ bá pè mí tí màá gbé kọ́, ẹ fi fóònù mi sílẹ̀. Ẹ máa fi fóònù lẹ̀. Tẹ́ ẹ bá ti pè èèyàn tí yóò gbé kọ́, ẹ máa fi fóònù mi sílẹ̀. Ẹ rí nísìn, ó ti affect àwọn tó wà lórí YouTube. Ẹ jọ, ẹ fi fóònù yẹn sílẹ̀, ẹ jọ, torí Ọlọ́run. Tẹ́ ẹ bá ti pè mí, ẹ ṣáà fi fóònù mi sílẹ̀. Tí n bá ti pẹ́, ẹ fi fóònù mi sílẹ̀. Ah, mo ní wòsí náà wọ́n tá a máa emulate Nàìjíríà yìí. Ìwọ fẹ́ máa bá wa sọ, o fẹ́ kárẹ̀ pé you are somebody. You are you ní ibo láti ibo síbo kọ́ ni a ní gbogbo nǹkan la èmi ọba, gbogbo nǹkan ayé yìí mo fi jù ẹ lọ. Mo tún tẹnu mọ́, àwọn ọmọ kéékèèké kan wà, gbogbo nǹkan ayé yìí náà fi jù ẹ lọ, tí wọ́n wà Nàìjíríà ìtọ́dẹ̀ ní ìtẹríba. Ṣé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ yẹn nìtẹ́ ní àjùlọ ni? Ṣé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ ló fẹ́ máa proof fún wa pé àjùlọ? Àbókun okun ẹran ọrùn ló fẹ́ máa fi proof pé àjùlọ ni? Àní àwọn kan, let me tell you, àwọn kan wà, wọn ò lè gbé jewelry sétí, wọn ò ń wọ jewelry ní ṣọ́ọ̀ṣì tèmi tèmi lọ́wọ́, kì í wọ jewelry, torí mò ń polówó báyìí ni. N bá lọ ṣọ́ọ̀ṣì Sunday, ẹ má rí mi kí wọ jewelry. Wọn ò ń wọ jewelry lọ́dọ̀ wa. Tó o bá rí mi nínú ṣọ́ọ̀bù mi, ẹ lè rí jewelry létí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi bí ẹ mọ̀, ẹ lè rí kí n wọ̀. Mi ò ń wọ, mi ò tí n bá lọ party, mo fẹ́ polówó ọjà ni máa ń ṣe báyìí. Àwa kan wà kò jewelry jẹ ní ṣọ́ọ̀ṣì mi. CAC làwà lọ́wọ́, kí ló jewelry. Àwọn èèyàn wa tó dẹ̀ wá CAC báyìí, wá rí àwọn ẹlòmíì ní CAC, wọ́n rẹ̀, wọ́n pa ẹ́, wọ́n á tún pa àwọn family ẹ̀, wọ́n á tún pa, wọ́n á tún ra àwọn jẹ. Ṣọ́ọ̀ṣì wa nìyẹn. Àwọn tọ́lọ́run ti gbà fún tó wà nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ṣé o fẹ́ sọ fún mi pé ṣe o fẹ́ sọ fún mi pé jìgbìjìgbì ni ọwọ́ àtẹsẹ̀ yẹn, àwọn akọ̀ fọwọ́ ẹsẹ̀ tó pẹ́, o fẹ́ sọ pé òun náà fi ń ṣe? Wọn kì í fi ń ṣe lọ́dọ̀ tiwa ń bí. Kí ló fi ń ṣe ọmọlúwàbí? Ọ̀rọ̀ ẹnu, ìwà rere láwùjọ àti ọ̀rọ̀ ẹnu. Ó ti sọ wà nù, ó sẹ́ wà nù nínú ẹjọ́ rírò yìí, ó sọ wà nù, ó sẹ́ wà nù.
Ó ṣe èèyàn rere nù fúnra rẹ̀, ó tún sọmọlúàbí nù, ó tún sòkò nù nínú ọ̀rọ̀ sísọ yìí ni. Torí ẹ̀dá tó bá ti wà láyé yìí tó ti gé èmi ní èmi ní àfẹ̀mí nìkan ìṣáà ní èmi ní, tó jẹ́ kó fẹ́ gbọ́ tẹlomi mọ̀ tiẹ̀ báyìí, àfi kó kàn máa ṣe tinú ẹ̀, kó máa ṣe tinú ẹ̀, kó jẹ́ pé orí inú ẹ̀ ó fẹ́ jẹ́ kó ń ba tòbí ẹ̀jẹ̀ lójoojúmọ́, bó ṣe máa máa rí nìyẹn. Èmi àfẹ̀mí èmi èmi náà ní. So èsì wà kan wá ń bí. Ìwọ kọ́ ló máa ní wọ somebody, you are nobody lọ́dọ̀ tí wá ń bí. O parọ́ kú, irọ́ ti ba yí ẹ jẹ́ jùdí ti kinní kan. Ńgbà tó bẹ̀rẹ̀ sí káwọn báàgì onú láìlọ́nù tó jókòó tó ń káwọn, tó bẹ̀rẹ̀ sí káwọn. Bọ́ọ̀ bá ń bẹ̀rẹ̀ kó sílẹ̀ ìtò kó sílẹ̀ pálí òfìfo ló gbé. Ó wá fọgbọ́n rìn náà lọ bẹ́ẹ̀ gbé ìtòjẹ́ kí ó tẹ̀sẹ̀ wọ́n ṣàṣàtàn ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tún kì sínú ẹ̀. Wọ́n tún sọ ẹ bẹ́ẹ̀ kì tó ti kọ́kọ́ sọ eléyìí àbọ̀ wọn lè òfìfo lélẹ́yìí, àbọ̀ wọn kọ́ lè lófìfo ni. Àwọn ó ti wọ̀n pé ó ṣe kíní. Ẹni bá máa ṣó wa rẹ̀ ṣó rẹ̀ gẹ̀ inú ilé, kò ń ṣe ìtò bá lò tó ti lò tó máa tún sáré kó wá sínú kí náà ti ń pè. O fẹ́ ṣe fídíò inú ilé ẹ̀, you want to prove something, má proof fún wa ní fake. Inú ilé ẹ̀ ló ti máa proof. Ṣé ẹ rí ìtẹ́mi gbé? Ẹ ṣáà rí bí òun mo gbé, òun rèé, òun rèé ń bí. Tó o bá fẹ́ proof ẹ̀ fún wa, bẹ́ẹ̀ bá máa mọ̀ pé kì í ṣe ètò òun lò ẹ̀mí náà níwẹ̀ ń má ṣe irú ẹ̀ fún wa. Time ìgbà tó bá ti ń ṣó ẹ̀ pé ẹ ṣáà rí pé inú ilé mo wà yìí, èmi tó ìgbà máa proof, a máa ń proof dáadáa ni. Ẹ ṣáà rí pé inú ilé mo wà yìí, irú yìí tó ti kọ́kọ́ tó ṣẹnu tó kù, tó ò fọnu, ò tàǹbà, tó bọ́ta, tó wá ṣerun bí àwọn ọmọ oníbi tó bọ́ta gbangba, tó kọ́kọ́ fi wọ́n láàárọ̀ yẹn, irú àárọ̀ yẹn ló yẹ kó ti kọ́kọ́ proof. Má sọ fún wa pé gbà kan létà ló máa ṣẹ̀wá proof. Ó wá sáré kẹrù, ó tún kò tún alákòóká. Ó yẹ kó o ṣe wá dẹ̀ ṣe fídíò kọ̀. Ó yá ọmọ yìí, ó yá, mo jọ yẹn, ilé lèmi wà, ẹ bá mi gbé ìta mò ń ta yẹn, ó yẹ bá mi gbé èmi díẹ̀ tó bá ń tarú ẹ̀ lóòótọ́. Ó fẹ́ proof fún adélẹ̀, bá mi gbé ìtò ti lò àti ìtò tún ní, bá mi gbé rúpọ̀sì ẹ̀ méjì méjì kó bọ́ ta. Ṣé wọn bá ń polówó ìbí ò bá pé méjì, àmọ́ eléyìí ò pé méjì, ẹyọ kan náà ní àta ní o, à ń polówó ẹ̀ ní o. Ó yẹ nǹkan tẹ́ kó máa ṣe fún wa nìyẹn. Bí wọn bá fẹ́ proof, kò ń ṣe aṣọ téèyàn bá ti wọ, ìró aṣọ téèyàn ti ró, aṣọ téèyàn ti ró tó máa wá gbé síta, wá gbé séjìká, wá joyè ojóye gbọ̀ngànjọ èjìká ní ṣọ́ọ̀bù, wá máa gbé séjìká fún àwọn ẹyẹ eléyìí, aṣọ tó ti rán tán ti la ẹ̀lẹ́sẹ̀. Ó parọ́ parọ́, má òye parọ́ fún àwa ń bímọ kó wábi wábi wọ́ sí àwọn èèyàn ní gbọ́. Ṣẹ́rẹ́ ni tó ń pè mí, ó dìgbà máa block ẹ̀. Ẹ máa ẹ fi fóònù mi lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹ, ó máa affect chat tá à ń ṣe. Ẹ fi fóònù mi lẹ̀, a máa ṣó rẹ̀ gẹ̀fà, má máa ṣó rẹ̀ gẹ̀fà wá ń bí. Tó o bá lẹ̀ ti máa ṣó bẹ́ẹ̀ yẹn, máa gbé kámẹ́rà closer. Kò ṣe ìgbà tó bá fẹ́ proof rọ́ fún wa ló máa ní ẹ gbé kámẹ́rà sí mọ́ bí. Nígbà tó máa proof route tó fẹ́ tẹ̀ oníkan wò ó tẹ̀ lójú kan lè ní ẹ ṣáà rí pé mo tẹ̀. Ńgbà tó fẹ́ fi fọ́tò àwọn kinní yẹn wò wá, kí ló tó sun ó ṣe sùn mọ́, kó o jẹ́ káwa rí dáadáa, kó o sùn mọ́ ẹ̀. Ìwà ń fi ìtọ́wà rí ẹrí wọn ẹrí kinní kan. Ọlọ́run ti ẹ̀ ṣe, ó tiẹ̀ tún jẹ́ kémi rí nǹkan tí máa tún rà bọ̀, torí mo rí àwọn bíi àgbẹ̀kọ́ bíi mẹ́ta kan tí mo wò tí mo wá òkè lélẹ̀ ẹ̀, ó ti yé wa ní ìsìn. Immediately tó ṣe kinní yẹn tán báyìí, tí mo tẹ Judith báyìí, ó jáde ní mo ní ẹ kọ̀nfàmá. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe fún mi o bàbá ẹ nínú oore rẹ gẹ̀gẹ̀, oore rírí jẹ gẹ̀gẹ̀. Ibẹ̀ láti rí pé ó wà ní tèmu, ibẹ̀ láti rí pé ó wà lórí gbogbo ẹ̀. Mo fi Kristi búra, mo fi Ọlọ́run búra, mo fi Jésù Kristi búra. Ọlọ́run Temu tọ́yẹ́ company mi fẹ́ clear ẹ̀ Temu ní bíbá ní Nàìjíríà, tọ́yẹ́ pàlìsì fẹ́ clear, afẹ́ máa clear. Mo fi Ọlọ́run búra, máa clear Temu. Ìgbà tí mo tá a lọ ṣàyànlá ẹ pé mo sọ pé èèyàn kan tó àjọ ń jẹun tá àjọ ń ṣe partner wa ni for long, àṣẹ asọpá àṣìṣe mú ni. Ìgbà tó gbẹ́rù tó fẹ́ máa gbẹ́rù Temu wa Nàìjíríà, ó contact ọkọ mi. Ṣé mo kọ́ àwọn iṣẹ́ kan àti pé ó máa wò pé àjọ ṣe mọ̀ kò yé yín, kò wá di dandan káwọn máa jẹ́ káwọn ayé gbogbo ẹ̀ yé yín. Ṣé kò yé yín? A rí i pé ó wà lórí ìtẹ́mu, a rí i pé ó wà lórí, mo ní kóńgà kó àmúrí káàkiri ní ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ọwọ́ ẹ̀ ló tún já wa, ló tún jẹ́ káwa kan ká tún rí ọ̀nà àtijẹ́ àti mu ìṣá ní mo bá tún rí mo pé ẹ̀ẹ́ Judith rẹ̀ o, Judith, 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 Judy, Judy, Judith, Judy, Judy, Judith látẹ̀ní lọ, Judy, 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 tèmi àjẹ́ ti di partner o. Judy, Judy, Judith, ju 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 Judith tàǹtẹ̀ Judith, Judy, Judy, Judith tẹ̀ǹtẹ̀ Judith ipa ipò pọ́npọ́n pọ́npọ́n ipò pọ́npọ́n ipò pọ́npọ́n Judy, Judy láti máa ra gẹ̀ǹgẹ̀ ọ̀gángan kí ní ọwọ́ yẹn Bàbá ti tẹ Judith, a máa rí original ti pàǹdà gbẹ̀ngbẹ̀ ìgbẹ́ ìgbẹ̀gbẹ́ ìgbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tẹ̀rẹ̀ tẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ jùdí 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 ojú jù jùrí jùdí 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 jùjùjùjùjùrìn wo lọ́wọ́ tẹ̀lé àtẹ̀wá yìí wà wo wà lóòní ṣerú ẹ̀ mọ́. Àwọn ò lè ṣe pé, ṣùgbọ́n màá bẹ́ẹ̀ po. Ó ṣépè fún ọmọ mi, ó ṣépè fún ọmọ bí wọn náà ṣe mọ̀ pò wá ẹ pé ẹnìkan ẹni tó ṣe fún gbò, ó ṣépè fún ọmọ mi, ó ṣe ìpè fún àwọn ọmọ mi. Ah, mi ní fiẹ́lẹ̀, mi ní gbà nínú ìta àjọ wà. Olórí ọmọ Bọ́lá, sister mi, ṣó yẹ kéèyàn ṣépè fún ọmọ mi? Ṣó yẹ kó jẹ́ pé ẹni tí mo ti tó jẹ́ àwọn èèyàn ti bú mi, wọ́n ti ṣépè ṣépè oríṣiríṣi fún mi nítorí ẹ̀, ṣó wá yẹ kó máa ṣépè fún ọmọ mi? Àló ṣépè fún ọmọ mi, ó gbọ́kọ mi síta, ó gbọ́ ọmọ mi síta, ó ṣe gbogbo ẹ̀ fún ọmọ mi, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún ọmọ mi, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún mi, ó bú mi, ó ṣe oríṣiríṣi fún mi. Ó èmi gan ò ní gbà ní tí fìfì ní abẹ́ ìgbà nílé. Ṣé orí jùdì tiẹ̀ àtàwọn aṣọ bá mi fi àwọn aṣọ yẹn wọ̀n kárí dáadáa. Irú bẹ́ẹ̀ mi ṣe ń gbé tèmi síta worú eléyìí nìsín, èyí tí n bá fi wọ̀n bí rán àwọn èèyàn ẹ wá, ó wà bí, ó wà nínú ṣọ́ọ̀bù. Tó o bá ti rán wọn wá, o máa máa rí wọn design by design ni. Ṣé o ti rí wọn? Abó rí wọn? O máa máa rí wọn ni. Mi ìgbọ́dọ̀ kí n wá sọ fún ẹ pé aṣọ yìí, a ní wọ́n rẹ́ra kìíní kan yà sí, irọ́ ló pa. Báṣọ ìṣe wà kojú ìró èèyàn mẹ́rin mẹ́rin ni, kojú ìró èèyàn mẹ́rin mẹ́rin. Táwa kan bá sọ fún ẹ pé àkìṣẹ́gbẹ́ àṣẹgbẹ́, kó o dẹ̀ gbà ó gbọ́ múlá ń tàpé àwọn eléyìí òǹṣẹ́gbẹ́ wọn jù yẹ ẹ lọ lóòótọ́. Ṣé o ti rí aṣọ yìí bó o ṣe ń wò? 300 ọ̀pá 10 tí kí mo pè 300 ọ̀pá 10, tèèyàn mélòó? Èèyàn mẹ́rin, ó jẹ́ èlò? Ó jẹ́ 600. So kó wa máa kà lẹ́yọ kọ̀ọ̀kan aṣọ tó jẹ́ pé bàbá níbi tá a tò kò ju kíní báyìí lọ tá a tò sí. Rán àwọn èèyàn wá ní kọ́ máa bọ̀ ní kọ́ kò ní ṣọ́ọ̀bù mi. Ó kàn jẹ́ pé lẹ́yìn àti ta méjì náà wọ́n máa rí ibẹ̀. Mo ti ta méjì, mo ti ta méjì nínú ẹ̀. Ṣé o ti rí? Mo ta kan ọ̀pá 20, mo ta ìkan ọ̀pá 10. Ọ̀pá 10 tí mo ta ó wà ní ti àti mìíràn. Ẹ rí, ẹ rí àlóde òkè ọ̀nà, Chief Mrs àìrí kòkò mọ́, ẹ̀rí wọn lọ́dọ̀ mi. Àǹtí mi nìyẹn, ẹ mọ̀ pé àǹtí mi nìyẹn. Ah, wọ́n wá sọ́dọ̀ mi lẹ́yìn. Ẹ bá rí ọjà tán bá mi rà, ọjà tán bá mi rà, ọjà tí àǹtí mi bá mi rà lẹ́yìn, ọjà tí àǹtí mi rà wọ́n bá mi rà lẹ́yìn. Ah, ṣe rí 300 ọ̀pá 10? Ikú pa ẹ́. Wọ́n máa wà àwọn design yìí pèpè méjì design wá kà wọ́n àwa kà wọ́n gbà tó bá ti dín mẹ́sàn-án mẹ́wàá ni. Family kọ́ra 20 years, family kọ́ra 20 years nírọ̀lẹ́. Àǹtí mi ra ọ̀pá 10 nínú design kan, so ó make it pé odidi design kan ò sí níbẹ̀ nínú àwọn yòókù. Ó kù 20 20 20 20 and another 10. Kó o lọ máa calculate ẹ̀. A ní wòrò owó jẹun ilé burúkú ọmọ ẹnu pọ̀. Ṣé o ti rí another design rẹ̀? Ṣé o ti rí? Ṣé o rí another design? Ìwọ máa fọjà mọ̀ wá báyìí. Nǹkan tí mo challenge tèmi pé wọ́n sí lélẹ̀ bí wọ́n bá máa wọ́n ó fẹ́ máa ṣe challenge, ẹ̀jẹ̀ àjọ máa ṣe challenge náà. Àwọn agbọ́ ti kinní kan yẹn, àwọn kinní kan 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 yẹn, àwọn tí wọ́n lè àwa gbà bẹ́ẹ̀, àwa ti gba gbogbo nǹkan tó sọ fún wa pé àwọn ò lè ṣoríire. A ní kí wọ́n fẹ́ lè gùn kó fọjà wà wá orí ilé 300 lélẹ̀. Ìwọ tí ẹgbẹ́ tí ẹ wá kó ní 10 million ní kò máa ta pẹ̀lú gbogbo àwọn bàtà pálí lásán. Wọ́n á fi pálí tá ló ń ka pálí fún, tá làwọn ló ń ka pálí fún bíbá orí ẹ bàjẹ́. Ìrọ́lá fi ń ṣàyẹ enterprises. Ṣé ní pàrọ̀ design rẹ? Ta ló bá mi kó ọjà? Tálẹ̀ àṣà ìsìn bíbá yìí fún mi? Tálẹ̀ àṣà ìsìn bí o lẹ́yẹ tálẹ̀ àṣà kò máa gba ọjà fún ìwọ́ bọ́ síbẹ̀. Tálẹ̀ àṣà kò máa gba ọjà lọ́wọ́ mi. Ó ní bá mi kò tẹ̀sí another design rẹ̀. Ó di nọ́mbà kíni? Ó di nọ́mbà 3. Ó parọ́ kú. Ìwọ fi tiẹ̀ wọ̀n wà ṣèbó láwo òtún ẹ má máa bọ́ síta kó máa ta ìpalí pálí ló ń kà, pálí la fi ń ta. Ẹ bá rí eléyìí, eléyìí ẹ ẹ ti rẹ eléyìí, eléyìí kiri kan olófo tútù. Ó parọ́. Empty barrel, empty barrel, onípàǹdà, onípàǹdà, ọlọ́jà òkúta. Ó ń pè èèyàn kan lólókùúta, ó ń pa àwọn kan pé wọn ò lè ṣoríire. Wà wá kó bàtà tó yẹ kó kó sórí ṣúra kí ẹ, wà wá kó sórí social media, bàtà tó yẹ kó kó sórí ṣúra kì. Mo dí àìrò àwọn bàtà tó ń ta yẹn fún wa náwọn sizes. Jẹ́ pé kámẹ́rà kó fún wa báyìí pé sizes lélẹ̀ tí ò bá ṣe one size ní gbogbo ẹ̀, fún wa sizes, fún wa sizes. Èmi náà ṣàlẹ̀ ìjú ẹni tí ẹ̀wà àjárọ̀ mi ẹ̀ kiri ẹ̀ jẹ́rìí session rẹ àbí wọ́n tó jẹ́ pé Àdàbí tí ò bá jẹ́ mi, mo ní kó wá máa showcase business ẹ, jẹ́ káwọn èèyàn máa rí. O sọ mí pé wo lè show, olóhùn ò lè show, pé wo ò fẹ́ kán jí àwọn design yẹn. Mo wá yá àwọn ọlọ́jà máa róbìnrin kan láti Dubai, àwọn èèyàn pọ̀, àwọn èèyàn wà nílùú òyìnbó tó máa ń showcase àwọn gbogbo jewelry wọn, showcase kó máa ta. Oníwò fẹ́ káwọn èèyàn jí design yẹn. Ṣé òfin design wọn mi jọ́ ọmọ dọ́dọ̀ ẹ? Ṣé mo rí jewelry stand ẹ? Ṣé pè sí pé mo rí ibi tó kó jewelry sí? Mi ò rí nǹkan kan tó dáwọ́ tí ẹ ríran dáadáa, torí love táwa ní sí ẹ ti bò wá lójú. Love yóò jẹ́ kárí àlè, kò jẹ́ kárí àlébù kankan lára ẹ̀, kò jẹ́ kárí àlébù kankan lára ẹ̀. Gbogbo àwọn nǹkan àlébù tí mo rí tó yẹ kí n wò pé akílẹ̀ lè, love yẹn cover ẹ̀, love yẹn ó override gbogbo akílẹ̀ lè, ó override. Ìgbà tó wá bú mi ni wọ́n wò pé ah, ó mà tiẹ̀ dẹ̀ wá ṣe o. Ayé mà níkà o, ayé màmá níkà, ayé mà níkà o, ayé màmá níkà o, ẹ̀dá ayé màmá níkà o, ọba máa fi wá fáyé mú. Ọlọ́wọ́ máa fi mí lẹ̀ fàyè mú kẹ tí ò wá jẹ́ kan náà, ọmọ rádaràda tí ò jẹ́ nǹkan kan. Ó wà láì ní sàkání tèmi tí bá máa rètí ẹ, ṣé ló dàbí owó stove, owó stove, owó stove ní sáwọn èèyàn ló stove mọ́, gáàsì rà ń lò, àtẹni tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì àti àwọn èèyàn lò kerosene, kò sẹ́ni lò mọ́. So owó stove ò wúlò lọ́dọ̀ tèmi, ó ti dẹni owó ò wúlò. Kò sí ohun tó lè sọ fáwa ń bí tó bá mọ. Ah, aládìkára, where I dey live now, tó rọjà èrè ó di mélòó mélòó lẹ́kọ́ lẹ́mẹ̀ẹ́?
Ó di mẹ́ta.
Ṣé méjì nìyẹn? Ó di number 3. Mo fẹ́ kó máa bá mi kà ó, tí ò bá ti pé 9 o, kó o dẹ̀ sọ pé àwùmá ìdẹ̀ ń para àwa kọ́ àwọn òjò. Ẹ má jẹ́ sọ̀rọ̀ kọjá, kó má di pé gbogbo design ò ní pé, gbogbo design ò ní pé, design àpé. Number 4 rè, number 4 rè. Báyìí kámẹ́rà ṣe tọ̀nù kiri àbá fi wọn ẹ̀, kó o rí bó ṣe pé méjì méjì, kó o rí wọn. Àwọn ò bá fi wọn ẹ̀ dáadáa, kó o jẹ́ orí wò lè wá wò, kó o lè mọ̀ pé kò àwọn òwà bí wàá pa àwọn òǹparọ́ ń bí. Ṣé kò yẹ? Ẹ bá ń gbé ẹgbẹ́ mi, ẹgbẹ́ wá ká fi wọn, kó wà pé ẹyọ kọ̀ọ̀kan làwọn àwọn ò ní kọ̀ọ̀kan sórí pọ̀pọ̀ àmì àṣẹ bó ṣe wú. Bá mi ràn lọ́wọ́. Sórí ṣẹ́rù kan náà kọ̀rì, ṣẹ́rù kan náà kọ̀rì, ṣẹ́rù kan, ṣẹ́rù tìsàlẹ̀ ìkọ̀rì. Ǹdà àwọn wa àwọn òní ká àwọn òjẹ̀ sọ pé àwọn òjẹ̀ wúwo ń bíbà àjẹ́ fúyẹ́ ká láà wúwo. Ìwọ la gba òfìfo. Eléyìí ṣàmọ̀ pé design ó jọ ìkan báyìí tá a ti gbé kọjá, kọ́ má lọ nírú kan náà ni ẹjẹ́ ìgbé. Ṣé orí design? Ẹ̀yà bá mi worú design ó jọ ìta àti gbé kọjá. Ṣé orí kí o má lọ rírí kan náà ni o. Àwọn orí ó yá, bá mi yọ ìwọ wà lẹ́ẹ̀kọ́ àníkà ẹ̀ bá mi fi wọ́n. No, eléyìí ni, eléyìí ló wọn àti ẹ̀jọra wọn. Ṣé orí? Ṣé orí pé eléyìí yàtọ̀, ó yàtọ̀ síra wọn? Ṣé orí? Ṣé orí kó yàtọ̀? Ṣé orí kó jura ó yàtọ̀? Gbà, eléyìí ni mo tún fẹ́ yọ tí mo rí pọ́n tún jọra, kó o má lọ nírú kan náà. Àwọn ò kì í ṣe kinní bí kó o gbé ẹnu ẹ burúkú sàn bí ẹ làwà jẹ́ ń bí. Ṣé o ti rí? Ṣé o rí pé design eléyìí tún yàtọ̀? Ṣé o rí pé ó jura wọn, ó yàtọ̀ síra wọn? Ṣé o rí bó ṣe rí? Ṣé o rí pé ó jura, ó yàtọ̀ síra wọn? Àwọn ò jẹ́ gbà ẹgbẹ́ lè ó di mélòó báyìí? Ṣé o rí kó o kà dáadáa? Torí wọ́n mọ ó máa ń ṣá ó di márùn lọ́dọ̀ yìí ẹ. Number 6 rèé. Ṣé o ti nà number 6 wà lọ́mí? Ṣé o ti rí? Àwọn òjò wà ìgbà ìka wá parọ́. Ìwọ ni irọ́ ti borí ẹ jẹ́, irọ́ ti pa ẹ lórí, irọ́ la fi ń ṣayé, irọ́ la fi ń ṣẹ̀yẹ. International miss ṣàrùn. Òun lọ kọjá ìyá rẹ̀, olóòfẹ́ kọlu ẹ orí ìwọ ní ẹ ṣe ń po gbogbo ẹ̀ mọ́ra wọn fún ẹ. Tó bá hi ẹ, tó bá hi ẹ ẹlẹ́tẹ̀. Ṣé rí ṣé o ṣe ń fa ayé rẹ̀ wọlé ìyẹn ní tóun bá mú ẹ̀wọ̀n àtúntò kùtù sí ẹ lára nígbà tẹ kí ní ọkọ ẹ ò ṣiṣẹ́ mọ́ déédé. Ó bá ṣiṣẹ́ déédé, obìnrin lè gba nǹkan sára kó wà gbà. Bí ìbá gba nǹkan, máa ń sùn lọ dànù ni, èyí máa ń sùn lọ dànù ni. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, ara mi á wá jí pépé. Ìwọ gba nǹkan sára, orí nǹkan gbà á dẹ̀ ní kó wá máa mu ginger kára ẹ lè ṣe ẹ̀rí. Another design ó di mélòó? Another design ó di mélòó? Ó di 7 báyìí. Mo sọ pé ó máa pé mẹ́sàn-án. Design 10 ní títà. Ṣé kò yẹ òun rè bí àwọn òǹṣẹ́gbẹ́ 300 ní àwọn aṣọ ọ̀pá 10, 150 ọ̀pá 5. Èmi ò ń ṣẹgbẹ́ èyí tí mi ò fi ń ṣẹgbẹ́, ó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó jẹ́wọ́ àìsàn kò ń ṣe ẹ́ nì lọ́wọ́ pé ó jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ́. Èmi àmọ́ oògùn tí máa fún ẹ tipẹ́tipẹ́, torí mo rí i pé o ò ní nǹkan kan. You understand? O ò ní nǹkan kan, ẹnu ló kàn ní 300 lọ́pàá 10. O ò ní nǹkan kan, ẹnu ló ní bìbà. O kàn wá fẹnu ya, òun wá fẹnu ya kí náà ti ń pè sóbì ni.
Òun fẹnu yẹ ewé sóbì bíbá ìfáwọn èèyàn ni. Àwọn èèyàn tètè gẹ́ ẹ̀ tí ẹ ti pẹ́, ó ti jalè yẹn ti pẹ́. Ó lè kó bọ́ sórí social media, kó máa ṣọ 200,000, kó pé kó tà 2 million. Ó lè, ó lè, ó tún wá ń jalè yẹn, ó tún wá jókòó lórí olè tó ń jà yẹn jẹ́jẹ́, kó ra sinmi, kó o jókòó ẹ jẹ́jẹ́, kó ra máa jalè yẹn lọ. Má dẹ̀ yàjú sáwọn tó máa kó báyìí, torí bí olè tó ń jà yìí, mo fi Ọlọ́run búra, èmi máa kó báyìí bámúbámú. Ó bú mi, ó ṣépè fún ọmọ mi, ó wáyé kí n fi ẹlẹ̀, èmi ò ní fi ẹlẹ̀. Ó ṣépè yú, ó ṣépè àbò ṣépè, èmi ò ní fi ẹlẹ̀. Ó ṣépè fún mi náà, ẹ̀yin ẹ̀rí bó ṣe ń ṣépè ni. Tẹ́ ẹ bá mọ èpè tó ṣẹ́ fún mi, ẹ bó ṣe máa wà ní. Èmi ò ní fi ẹlẹ̀ torí ó ṣépè, ó ṣépè àbò ṣépè. Another challenge lélẹ́yìí o. A ní kó bá wa fi aṣọ báyìí bẹ́ẹ̀ mi fi ń ṣe báyìí, bá wa fi hàn, torí purse, ibi purse tó fi ń ṣe kíní yẹn, o ti gbé ògbẹ́ dání, ó ṣe fi kámẹ́rà síbẹ̀ kó o jẹ́ kárì. Káwá gbogbo purse yẹn, ká fi sí $10,000. Àwọn purse ní mẹ́jọ mẹ́jọ tó kọ́kọ́ kà, ká fi sí 10,000, ká fi sí $10,000. $10,000 lélo ní ìsìn? Ó jẹ́ 15,500,000. Ìsìlá 15,500,000. Ṣó tàǹkàrà wa ṣá? O ò lè tàǹkà. Ọlọ́run, mo fi Ọlọ́run kan wà ní káwọn èèyàn wá. Ṣé o gbọ́? Kódòfà 35,000, kódòfà 35,000, 100 péré, 100 kódòfà 35, 3.5 million. Oní 25, 100 ẹ̀kejì, 2.5 million. Má wàá jẹ́ ká san yọ 5,000 tá a fi sórí ẹ̀ yọ kúrò. Tó o bá yọ kúrò, kó wá ń bẹ̀rẹ̀ àǹkárá oní 5,000, oní 10,000 ẹ́.
Ní 18 tí wà 20.
Ó rí àtàwọn àǹkárá sí ni wá kà. Ọlọ́run, ó jura wọn lọ. Má máa fi ẹnu já ìwé sóbì fún wa bíbá iná. A ní mi ò àwa èmi ọba lè sá, èmi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Ọlọ́run, ó tó bá ní kó dá, ó dá mi lójú tàdá níbi òfin ṣẹgbẹ́. Káwá mú ilé wálé ṣúgà èyí tó ti ọwọ́ tó gbà lọ́wọ́ onílẹ̀, káwá kà yẹn níbi tí owó dé ní ìsìnkáka. Káwá mú mo gbóhùn àyẹn pé ó ti bìlí pé ìwà àtàwọn ọmọ ẹ̀ka adéníjà lẹ́jọ́ ń gbé agree. Ó yá, gbé sẹ́gbẹ̀ẹ́ ilé tiwọn Canada. Ó yá, káwá mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, torí wọn náà ó mọ, ó ṣàpè máa ń ṣàlàyé everybody ni àánú máa àwa tá a bá ju ẹ̀ lábàá bọ́ tá a pàwà ju ẹ̀ lọ. Yes kẹ káwá gbé yẹn kúrò, káwá tún wá gbé, káwá ní ibi táwa ń gbé ní abúlé wa ń bìbà tèmi síta, torí èyí tó wà nínú gbégbégbé yẹn, àwọn ojúra wọn lọ́nà. Kí ló ó mọ ẹ tán talé ní ẹ tán talẹ̀ nínú ọ̀dọ̀ wa ń bìbà àbò ìṣì wàrà ìlà ege ń bì lọ́wọ́ àyè tí wọ́n ń talẹ̀ ní ọ̀nà wa níbí bà, káwá fi ṣọ́ọ̀bù gbé. Ó dè lò gbogbo àwọn bàtà yìí tó fi wọn wá yẹn, àwọn bàtà yìí tó ti wọ̀ yẹn, ó ti di second hand shoe. Gbogbo àwọn bàtà yẹn ti di second hand shoe. Ó ṣe fi wọn wá, ó ṣe gẹ́nu ṣọ́ọ̀bù lóko inú ìkíni lóko rack bàtà sí, fi wọn wá láti ilé. Bó ṣe fi wọn wá lásìkò, fi wọn láti ẹ̀gẹ́ life, ó kó sínú rack ní èyí tó ti wọ̀ ní one size ni. Àwa ló máa bá wọn order, pre-order ló máa ń ṣe. Ó di mélòó? Number 9, number 9. Ó pẹ́ àbí òpè? Number 9. No, kí ni mo sọ? Number ọjà ó ṣe wà number 9, number 9. Mo dá ọjà yẹn sí méjì ni, mo dá ọjà yẹn sí méjì ni. Mo dá because ibi oníkágò mi, mo ní tó bá ti gbé, bábá lọ máa gbé mọ́tò, ó máa wọ́n gbogbo ẹ̀ ló níṣirò. Ọ̀kadà mo ó yẹ lọ, ó yà gé já ọ̀kadà. Tó bá ti gé ọjà yẹn, kó wá da sí méjì méjì méjì, kó da sọ́nù, kó máa gbé bọ̀ ṣọ́ọ̀bù. Tó bá ti di later ọ̀la wà lóko yòókù. Kí ni sọ fún yín nígbà tó lọ́ndẹ̀ máa ṣe?
DHL ló máa pàkẹ́rù lẹ́kìn.
Ikú pa ẹ́. Onídìí ẹ̀jẹ̀ ló máa bá kẹrù wo. Ọmọ ẹ̀ má máa pa mí, ọmọ ẹ̀ má máa pa mí. Ẹ ọmọ díẹ̀ ẹ̀jẹ̀ ló máa pa kẹrù. Ọmọ yóò gbà ọmọ wọlé. Ó lè sọ, ó lè pè mí tó serious. Mo ní kí ló lọ́ra yé ó ní DHL ló máa bá kẹrù lẹ́kì. Wàhálà tí wọ́n tó bá rí bí àwọn èèyàn ọmọ yẹn ṣe fi ayé ẹ̀ tí Ayé ẹ ti ta. Àwọn ọmọ kéékèèké, àwọn yóò túbọ̀ sọ fún ẹ pé àwọn ọmọ yẹn ò lè emulate life ẹ. Wọ́n ti rí i pé àgbákò ẹ dání. Díẹ̀ ṣe àpá kẹrù Lẹ́kì Lẹ́kì sí Lẹ́kì díẹ̀ sí ọ̀tún díẹ̀ ṣe pẹ̀lẹ́ baby alọ́pọ̀lọ́ ẹ ti tán. Ah, ó gbà ẹ̀yìn èèyàn gbà mí, ebi ò rí ké múlẹ̀ tó bá ti já táǹkì lọ́yẹ̀ rẹ̀ bàbá ní ẹ̀gbà mi Jésù. Ìgbà tí bí ilé wo yọ̀ yẹn tán lóru lọ sùn ni mo pé ah ah, ó dẹ̀ nǹkan pálí òfìfo pé ìfọ́ tẹ̀ báyìí dáhùn mọ̀ pé pálí àwọn tó dàbí brown bòye tẹ̀mú ní ah kí jóná àwọn olóyin press tó ń ṣe mo ju kinní kan lọ, mo ju ìyá Judi, ìyá Judith pẹ̀lẹ́. Ṣé orí Judith yẹ ò bá má ṣe ohun tó ṣe yẹn, o tún kó bá rẹ. Ah, China dọ́ọ̀rọ̀ Judi Judi Judith Judi Judi Judith Judi Judi Judith Judi Judi Judith Ju Ju Judith Ju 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 Judith Ju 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 Judith Ju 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 Judith Ju Ju Judith Ju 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 Ju. Okú mọ̀ èmi náà, àwọn pages kan, àwọn Chinese pages máa ń lọ tó o lè mọ̀ ẹ dìbò dìbò. Àfẹni tó bá ń gbé China, àfẹni tó bá lè bá rìnrìn China yẹn, àfẹn tó ń gbé bẹ̀, àwa la mọ̀ àwọn pages tá a máa ń lọ, àwa la mọ̀ bí tá a ti ń ra àwọn ọjà wa. Ṣé o rí? Ṣé o rí Judith yẹ? Ah, ẹyẹ èèyàn, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ìdẹ̀ra dé, ìfọkànbalẹ̀ dé. Màmá bá yín ju àwọn pọ́ọ̀sì yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni màmá bá yín rà á ti ra bíi mẹ́ta mẹ́ta. Bá ti fi wọ̀n pé ṣé o fẹ́ Judith, Judith onílé gogoro? Ṣé o fẹ́ Judith alákàn? Ṣé o fẹ́ Judith? O fẹ́ Judith aláǹgbà? Ṣé o fẹ́ Judith làbùbù? Ṣé o fẹ́ Judith? Ó gba ìbá máa fi wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá máa rà wo firọ́ ló gbà bẹ́ẹ̀ ni kò sí nǹkan. Ah, ẹ gẹ́ẹ̀tì ẹ̀ dáadáa. Dbrain látòrí TikTok, wọ́n ní firọ́ ló gbà ní firọ́ ṣayé. Ah, irọ́ la fi ń ṣayé enterprises. Irọ́ já mi lórí jẹ, irọ́ kó mi lọ́pọlọ, irọ́ ti ba ayé ẹ jẹ́. Sórí bó ṣe ń ba ayé ara ẹ jẹ́, ìyá Judith wo sórí irú àwọn bàbá tó bá sọ pé ọ̀ká ọmọ èrè ọ̀ká nírú èmi sí bí mo ṣe wà nígbà táwọn ọmọ mi kéré, tó wọn kò pọ́n ṣe mọ̀, tá a máa travel, tá a bá lọ sí Dubai, Dubai, àwọn bíi France, Dublin, UK, àwọn bíi tí mo ti káwọn ọmọ mi lọ, tá a jọ lọ pẹ̀lú àwọn ọmọ mi nìyẹn. Àti àtijọ́ lọ Italy, àjọ lọ Italy, àjọ lọ sí Holland àti Switzerland fún àwọn ọmọ ìlọ́fẹ̀ẹ́ ibi tí àti Paris. Mo fẹ́ sọ ibi kíní kan tí mo fẹ́ sọ fún yín ni pé tá a bá wà ní hotel, anywhere tá a bá wà in the world, tí n bá sọ fọ́kọ mi pé ẹ jẹ́ ká jáde o, ọkọ mi máa ń béèrè lọ́wọ́ àtàwọn ọmọ ẹ̀, wọ́n á ní bò báwo mo ṣe mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ bí kan, báwo mo ṣe get ibẹ̀ yẹn. Àdèjọ́ máa ní hotel mi, èmi tán bá ní ọ̀ká, tán bá ní ẹni tó mo smart ju age mi lọ, torí gbogbo orí wọn, gbogbo ẹrù tán, gbogbo kílò wọn máa fi kó ẹrù wọlé ni. Mo ti kó owó mi sínú abẹ́. Ìjọ tí mo lọ sí Dublin, tá a lọ sí ilé àwọn ọ̀rẹ́ wa kan ní Dublin, Mrs Bankole, a lọ kí wọn. Mo mọ̀ pọ́n ah pẹ́ńkẹ́lẹ́ pẹ̀lẹ́ tiẹ̀, a lọ kí wọn. Mẹ́físọlọ́gì níta àjòjì, a lọ sí Dublin. Mo bá sọ fọ́rẹ́ mi yẹn, mo ní ẹjọ́ mo fẹ́ lọ sí area báyìí báyìí báyìí. Ló bá ní kí mo fẹ́, báwo mo ṣe mọ bẹ̀ yẹn? Mo ní à mo wá, èmi ni mò ń sọ fún ẹ ní gbé Dublin gbèsè sí lọ́nbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyá bàǹkì ní báwo mo ṣe mọ̀ pé nǹkan kan àmì náà má wọ̀ rí ibẹ̀ ni. Ńgbà táwọ store yẹn lóòótọ́ nọ́mbẹ̀ pa àwọn táwa ń Dublin ga mọ̀ pé nǹkan kan ṣe mí náà lè mọ aláàrú máa mọ ibi tó ń lọ. Àkọọ́lẹ̀ ni àwọn kan wà tó jẹ́ pé wọ́n já gan. Ṣé orí ohun tó fi wọ̀n mí lánàá, tó fi wọ̀n wà ní kiri, tó fẹ́ máa fi ṣó rẹ̀ gẹ̀fà wa? Ẹ̀rí àwọn òyìnbó yẹn náà gbé mi sórí, òyìnbó kan ló gbé sórí platform wọn. AI, Meta AI ni. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀rí ohun tẹ́ ẹ bá ń tẹ̀ gangan, tẹ́ ẹ bá ṣàṣẹ, Meta máa gbé wá fún yín. Fọ́tò tiẹ̀ tí wọ́n ti gbé, tó ti kọrúkọ ìlú ẹ̀kọ́ nìyẹn síbẹ̀ pé nǹkan báyìí ni orúkọ tó gbé dání, Meta lórí pt ẹ̀ òun ṣe Google ló gbé wá. Ṣé tó bá ti tẹ Google, Meta, Google àwa sọ fún ẹ pé Meta ti post nǹkan báyìí ní ohun tó béèrè yẹn. Bó bá jẹ́ picture ni ó máa gbé wá, tó bá jẹ́ fídíò ni ó máa gbé wá. Kò kì í sórí platform àwọn òyìnbó yẹn ni. Wá proof èmi kó o gbé ara ẹ sórí ọbẹ̀ yẹn ní platform àwọn òyìnbó yẹn tó wá kọ, tó jẹ́ nígbà ní tó kọ Google o, tó jẹ́ company ibi tó ti ń ta àpamọ́wò yẹn o, wá fi wá kó o share ibi tí wọ́n ti post ẹ yẹn, share fún wa lórí Google, lórí àwọn òyìnbó yẹn. Facebook ló gbé wá, ìwọ kọ́ ló ní. Yé parọ́ fún wa, irọ́ ẹ ti pọ̀ jù. Ó yé àwa Ó yé mi, ó yé ẹ o, ẹnìkan fura ni. Ó yé mi, ó yé ẹ o, ẹnìkan fura ni. Nítorí mo já lórí social media, ẹnìkan fura ni. Bí mo ṣe mọ lórí website wọn, bẹ́ẹ̀ ni bí mo ṣe mọ social media lò, èmi àti Android yájọ́ lè pọ̀ jù. O lè fi Android, yóò lè fi kómi lómi ọbẹ̀ jẹ́. Mo mọ Android lò, ó yé mi, ó yé ẹ, ó yé mi jùwọ́ fúnra rẹ lọ. Ẹ lè fi nǹkan kan kọ́ mi lọ́bẹ̀ jẹ́ lórí Google. Ẹ lè fi nǹkan kan kọ́ mi lọ́bẹ̀ jẹ́ lórí Google. Ẹ lè fi kọ́ mi lọ́bẹ̀ jẹ́ lórí Google. Olórí Mọ̀rọ́kà máa san ọ̀rẹ́ mi. Ẹjọ́ ẹ bá mi bí wọ́n lè rè wípé kán fún wa ní Google straight. Èyí tí àwọn alápamọ́ yẹn tí wọ́n gbé wọn síbẹ̀, tí wọ́n wà lórí péèjì wọn gangan, ẹ̀jọ́ gbé wa síta. Kò kí ń ṣe ti AI Meta. Má fi AI Meta wọ̀n mí o, má fi AI Meta wọ̀n mí o. Ó yé mi, ó yé ẹnìkan kan ò fura ni. Ò ti ń parọ́ jù, yé parọ́. Ò ti ń parọ́ jù, yé parọ́. Ò ti ń parọ́ jù, yé parọ́. Gẹ́gẹ́gẹ́gẹ́, yé parọ́. Ò ti ń parọ́ jù. Múlẹ̀ ní ẹ, ò ti yé parọ́ jù, yé parọ́, yé parọ́, yé parọ́. Irú ẹ ti pọ̀ jù. Ó ṣàfẹ́ ká sọ pé wọ́n ní ìwọ kọ́ àpò. Mo sọ fún ẹ, mo fi ẹ́ wé òwú stove. Kò dẹ̀ sí kerosene tá a máa fi lo òwú stove. So ti useless lọ́dọ̀ irú ti bàbá yìí. Èmi ò tí ì dẹ̀ wá lóhùn lé mi, gáàsì làwọn ló ń lé. Dígé YK ní àlìmọ́gòdì bẹ́ẹ̀ ni. A ní àwọn máa wá parọ́. Èlò náà ń ta ní ìsìn, èlò náà ń ta alága. Mo ní ẹgbàá mi o. Kéèyàn máa béèrè pé èlò náà ń tẹ́lẹ̀ ní ìsìn náà. Òun ta ọjà, ó mọ iye. Bó o bá mọ iye ọmọ ṣáà mọ iye ẹ̀. Ìmídẹ́ni tó ti mú ẹ mọ́ iye báyìí ni, iye báyìí látẹ̀lé, iye báyìí látẹ̀lé. Òun á kó bàtà kọ̀ǹkan ṣù tó ti wọ̀, tó ti fi tẹ́lẹ̀, tó ti kọ̀ǹkan ṣù tó ti fi tẹ́lẹ̀ ọ̀gẹ́rẹ́. Òun á kó kọ̀ǹkan ṣù ilé ọ̀gẹ́rẹ́, òun á kó síta fún àwa. O tó wá fi wọ́n wá pé wọ́n ń tẹ́ for sale. O lè ti gbà pé kọ̀ǹkan ṣù yẹn ó ti di second hand. Abọ́mọ̀ kò ti second hand. O wá kó kọ̀ǹkan ṣù tó ti fi tẹ́lẹ̀ ọ̀gẹ́rẹ́ lọ́tún lọ́sì. O wá kó sórí ilé, kó sórí àjàrà náà wá ké ìwọ̀ táwọn eléyìí ó ta ìtọ́ ti wọ̀ ní. Wá járọ́ mi. Tó bá jẹ́ tòótọ́ ni, mú bàtà arúkan náà méjì síta at least. Tí ẹ fi járọ́ mi, kò irú size kan náà gbogbo nǹkan kan náà nǹkan ò ti wọ̀, àwọn pọ́ọ̀sì ti gbé dání. Ó ṣe fi wọ̀n wá nígbà tó kọ́kọ́ jáde, nígbà tó jáde tó dóore àrómi máwẹ̀ ọ̀tá àpákò tó bọ́ ọ̀tá tó ṣẹnu gbọ̀ndùgbọ̀ndù, ó tún bomi sábẹ́, ó fọnu, ó tún gbé lára sẹ́nu tó bọ́ ọ̀tá. Ìwà ń fa ẹ̀rọ káwa wò, ìwà ń ṣe ẹ̀rọ ìwẹ́rì ẹ̀rọ mọ́tò tán ṣe ẹgbà mọ́tò tán ní o bá wọn park ṣáájú kọ́ lè ní ẹ̀wò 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 compound ẹ̀ ẹ̀wò mọ́tò. Wàláì má máa fún àwa ní bòbò. Ẹ̀yin èèyàn, mo fi Ọlọ́run búra, àwọn èèyàn ń gbé mọ́tò fún kí n bá wọn clear, máa ń gbé fáwọn èèyàn yìí. Tí n bá dẹ̀ ti gbà tán bá ní bá wọn tà, ẹ lè rí mi kí n fi ya fọ́tò, ẹ lè rí mi lẹ́gbẹ̀ẹ́, because it does not belong to me. Mi ò gbọ́dọ̀ fi nǹkan ní nǹkan kí n wá máa ṣe báyìí. Wọn kọ́ àwa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ wà lẹ́nìkan wá validity lórí social media, ṣùgbọ́n wọn gangan ni original onírọ́. Wà wọ́n máa wá fi wọn àwa káwé kékeré mọ́tò mọ́tò tí ò ní nọ́mbà. Bí ọba máa ta mọ́tò, mọ́tò tẹ ẹ gbà tán gbé fún yín, tẹ́nìkan pé tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀ báwọn tọ́jú ẹ̀ tí ò ní nọ́mbà, mọ́tò yẹn ní nọ́mbà, wọ́n á gbé wá sọ kékeré bí mọ́tò bá ti ẹ̀dẹ̀ máa wà báyìí pé ilẹ̀ ń ta bẹ́ẹ̀ ṣe lẹ́yìn ta mọ́tò ẹ̀ ṣe gbé sínú car lot yín, kárí pé nínú car lot ló wà. Bí ẹ̀ bá ta mọ́tò máa wà ní car lot. Tó bá yẹ mọ́tò tí yóò dẹ̀ ní gangan tó ń lò fúnra rẹ̀ ní ṣe bá wà ní nọ́mbà. Kí ni nọ́mbà mọ́tò tí ò ní nọ́mbà ṣe nínú ọgbà yín? Wáyé pé kò jẹ́ kí ló ń ṣe nínú ọgbà yín? Kí lè wá fẹ́ máa ta lè fẹ́ máa parọ́ fún, ta lè fẹ́ máa múlẹ̀ fún bíbà? Àbáwọn àlejò kan náà wá fi wọ̀nyí pé ó ṣeé ṣe káwọn àlejò kan wá fi wọ̀nyí pé mọ́tò wa àfẹ́ ta mọ́tò tẹ bá rẹ̀ tó fẹ́ ta, káwọn yẹn sáré wọlé, ọmọkọ́mọ bí ọmọ ẹ̀yìn eégún kó sáré bọ́ta ní ti tẹ báwo nǹkan tí elófo tútù gbogbo nǹkan ló bá àwàká ẹ̀. Ìwọ tó jẹ́ pé tó bá máa jẹun báwo, ó máa sáré record, gbogbo nǹkan ló máa sáré record. Wọ́n wá lẹ́ni tó bímọ kó má gbọ́mọ ẹ̀ jáde, oní kó má gbọ́mọ jáde, ẹ ṣe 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 lọ́ fi bed wọn bẹ́ẹ̀ fi bed wọn lẹ́ fi blanket wọn blanket. Ẹ lọ wo ibi tí àbúrò mi tó ti post ibi tọ́mọ ẹ̀ ti bímọ, ẹ máa rí blanket yẹn, blanket Canada tó ní ìlà mẹ́ta báyìí, ó wà ń bẹ̀. Ibi tí kí àwọn èèyàn pé wọ́n mọ dáadáa, blanket oní mẹ́ta yẹn tó ní colour mẹ́ta yẹn, òun náà ló ń Canada. Ó wà nínú, ó wà ibi tí ọmọ yẹn gbé sùn sí. Kò dídán kó lo kó mú blanket wọn kó fi borí nà. Blanket tí ìjọba ń lò, ó wà ń bẹ̀. Á rí ohun tá a rí ni tí wáyé pé kò ọmọ yẹn ò bímọ sí Canada, èmi lèmi máa ti kọ́kọ́ mọ̀. Ẹ mọ iye grandchildren tí ó ní Canada? Ẹ mọ iye grandchildren tí mo ní? Àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ọkùnrin mẹ́ta ló máa mẹ́ta. Àwọn ọmọ àbúrò mi nìyẹn, direct mother, direct father, tó jẹ́ kinní kan náà, ṣọ̀kíṣọ̀kí kan náà fi dó wa tí a dẹ̀ fi di ọmọ. Èmi àtọmọkùnrin a dẹ̀ jọra wa kú, ọmọ mẹ́ta. Káwá fi táwọn àbúrò mi yẹn sílẹ̀, káwá gbé ti ọmọ tèmi tí mo bí. I have grandchildren in Canada now. Hey, Èmi náà ní grandchildren Canada. Ẹ má fi nù wá mọ̀ ọjọ́ yé wa. Prince, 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 Prince tíá Prince mi, Canada ló bímọ sí. Canada lọmọ yẹn bímọ sí. Ẹ lọ wò blanket oníke, ó wá lọ ṣí à blanket oníkan wẹ̀ gbogbo àwọn kinní yẹn, torí pé kò yí ẹni, torí pé wọ́n máa ń parọ́. Obìnrin pé gbogbo ló ń parọ́. Ah, kí ló sì wá wọ Canada kó tiẹ̀ tètè ṣe visa? Ó lóun ti ṣe visa wọn báyìí. Canada tètè dáná wa lóhùn sí ayé máa pọ̀ gan, sí ayé máa pọ̀. Ah, international star tó fẹ́ influencer ni, international star tó fẹ́ influencer. Ah, ó máa gba ski, ó máa gba skilicious gbaski gidi gan, ó máa gba skilicious gbaski gidi gan. Ah, ọmọ yẹn máa gba, ó máa gba páálí kó tó wọlé, kó tó kúrò ńbẹ̀. Gbogbo ìtẹ́ ìṣe yẹn abẹ́ ń ṣí abẹ́ ọmọ yẹn bó ṣe wà yẹn. Irú woman lọ́lá àlàó yẹn, ṣe rò pé bóyá ilé ẹ̀ náà wà? Ṣe rò pé ọdẹ ẹ̀ náà wà? Ṣe rò pé kò lè yé yín? Ẹ fẹ́ ká máa sọ fún yín bó ṣe rí ni. Bọ́bọ́ yẹn lówó lọ́wọ́, kò ṣe abẹ́tùṣọ, kò kì í ṣe abẹ́tùṣọ. Ó máa tọ́jú ọmọ yẹn gan. Ẹ bó ṣe wọ studio fún ní gbogbo ìgbà, ó máa tọ́jú ọmọ yẹn gan. Inú mi ń dùn gan. Ṣé yàrá ìgbà pé èmi gangan bí ọmọ pèsè yẹn, inú mi ń dùn gidi gan. Ah, àwọn èèyàn ṣọ́ọ̀bù mi wọ́n máa ní, "Ah, grandma." Ṣé ìtẹ̀ ìbọn tẹ̀ pé mi grandma pèsè yẹn gan lásán, inú mi kàn dùn ni, inú mi kàn dùn ni. Ìwọ ẹlẹ́tẹ̀, bí wọ́n gan ò bá ṣe wà láàrin sí kinní yẹn rèé o. Ọlọ́run fún ọmọ Ìyàbọ̀ yẹn, Ọlọ́run fún ọ lé. Ọlọ́run wá fi relationship wọn àti Fúnkẹ́ Akíndélé, ó fi wọ̀n pé it's a genuine relationship. Ó fi wọ̀n wá pé Fúnkẹ́ Akíndélé yẹn kò kì í ṣọ̀rẹ́ ẹ̀ka, kò kì í ṣọ̀rẹ́ apani. Àbẹ́rẹ́ pé ọmọ ìṣẹ̀lẹ̀ bímọ níjọ́ tí wọ́n níjọ́ báyìí dé Fúnkẹ́ Akíndélé, ẹ bọ́n ṣe bí ọ, bọ́n ṣe bímọ ní ọjọ́ fún ìjọ kìíní birthday Fúnkẹ́ Akíndélé, ẹ bọ́n ṣe bímọ tó bí ọmọ yẹn níjọ́ birthday Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Yàbèjì, tó bá di next year, má gbé mi jáde fún birthday, má gbé mi jáde fún birthday. Kó ẹ̀yin star méjì kẹ́ ẹ jáde ní Nàìjíríà yìí, Nàìjíríà, Tanzania stroke Canada. Ìwọ ló wà lé birthday yẹn, ìwọ ló máa ṣe ti Rakim mọ fún gbogbo ẹ̀ fún wa. Wà lẹ̀ tí àrèjà wa kan wá gbé wa jáde, a máa lọ jẹun. Birthday èèyàn, Ọlọ́run ti bẹ́ẹ̀, ó ti sọ birthday ẹ̀ di international, ó tún international sí ni. Àwọn ní birthday, àwọn ní birthday lákàrà kí n rẹ kọ́. Olórí máa sá lọ ní, olórí máa sá lọ ní níjọ́ birthday tiwọn, àwọn olórin sá lọ ní. Ẹ wá rí àwọn set àwọn ẹ máa rí níjọ́ birthday wọn, máa wá lọ kó sàǹkárá, àǹkárá, wọ́n máa gbọ́ mọ́ ìmí, ẹ máa bọ̀ wá. Ìyẹn ló wà gbà mí lẹ́rìí jù. Ẹ máa bọ̀ wá. Wọ́n ní gbogbo èèyàn náà ló ń ṣe, wọ́n ṣe surprise. Bàbá kan ti ẹ̀dẹ̀ ronítọ́ mo dẹ̀ ah surprise náà wọ́n bá dẹ̀ rí wọn, àwọn nílùú náà, àwọn nílùú yẹn bíi méjì, wọ́n máa ní gbogbo gbogbo ààrùn nílùú akàn gbọ́ngbàngbàngbàngbà ńgbà tí ilé ò ṣe é ṣò, ilé ò ṣe é ṣò, àwọn tí ò jẹ kankan, ilé wọn ò ṣe é ṣò, environment wọn ò ṣe é ṣò. Ẹ jẹ́ sí mẹ́rin ni ẹ máa bọ̀ wá. Mo dẹ̀ nítàn ló kọ́tì yẹn, mo pé ah ní century tá a wà yìí, ní Nàìjíríà tá a dẹ̀ wà yìí, ah káwọn èèyàn ṣe máa lórúkọ. Ah ah, ó ti yé mi, ó ṣe yé, ó ṣẹ̀ṣẹ̀ yé, mo ṣe understand yìí, mo ṣe get tiẹ̀ ni. Ọ̀rọ̀ yín ṣe yé mi this time, ó ṣẹ̀ṣẹ̀ yé mi gangan. Àwọn máa gbọ́ nǹkan kankan, àwọn tí ò jẹ́ nǹkan kan, àwọn kinní kan, àwọn tí ò jẹ́ nǹkan kan, mo dẹ̀ ẹ́ àwọn tí ò jẹ́ nǹkan, mo dẹ̀ gbọ́ mọ́mí mi, ẹ máa bọ̀ wá. Mo pé bọ́ńbó bọ́ńbó, àfi kọ́tìnì bí ìgbàlẹ̀ eégún ní century ní Nàìjíríà yìí, nílùú tá a wà yìí, tí gbogbo nǹkan cheap lóṣòdì, tó gbogbo ẹ̀ ti cheap, tó ti dàlẹ̀, bó bá dé tẹ́jú oṣó, ó kúnlẹ̀ báyìí. Àbí kò tiẹ̀ wà ká kó wá sí super bíi báyìí, níbi tó ti ń ta òkìrìkà, wà ní pọ́tẹ́ kọ́tìn tó máa dàbí wọn náà máa bẹ́gbẹ́ pé bí wọn wọ́n pé ah wọ́n ìní ẹ̀ náà bọ̀ wọ́n bọ̀ àrí kéèkì, àrí kìíní, àwọn náà ṣàfẹ́ lù ní gbọ̀ngàn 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 surprise. Gbòdìjọ́ kejì, ẹ̀ ti lọ gbòtẹ́ẹ̀lì kan ládùúgbò wọn á jókòó náà, wọn á jókòó lè nínú yàrá wọn náà, wà hòtẹ́ẹ̀lì ló wà. Mo rẹ́rìn rẹ́rìn, mo nírú Ọlọ́run, káwọn èèyàn ṣe packaging títí títí báyìí, ẹ̀ tún ṣe packaging, ẹ̀ tún ṣe bíi Jésù mi ò àtúbí ju ọba ìyanu. Anyway, mo fẹ́ máa lọ ilé mi. Àwọn ti ṣiṣẹ́, Ọlọ́run ti fèrè síṣẹ́ wa ilé mi àti ìtajà. Mọ́ìn mi, ẹ máa bọ̀ wá. Mọ́ìn mi, ẹ máa bọ̀ wá. Mọ́ìn mi, ẹ máa bọ̀ wá. Ṣọ́ra aṣọ tèmi wọ̀ àti mo wọ̀ bẹ́ẹ̀ wọ aṣọ ìlọ́rùn mi kó wọn.
Ẹ̀yin TikTok yẹn, kí ni ló máa wá? Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wàṣẹ ìlọ́run ni bá ṣe ìṣe báyìí, èlé ní rẹ̀ àti tòkè tilẹ̀ ni wọ́n ṣe bá mi rán. Ó dàbí pé bíi ṣókè 20,000 ṣá, kò pé 20,000 aṣọ, bóyá 15 àbí ó dàbí mo pe yẹ fún yín ni àtàṣọ àti ríran ẹ̀rí style àwọn òjẹ́ kọjá ìyá ara wa mọ́ ìmí. Ẹ má bọ̀ wá, ẹ má dá lóhùn, ń parọ́ ni. Gbogbo èmi náà, àwọn jùdìtì nǹkan kan tó gbogbo jùdìtì tó fi wọn ìlànà yẹn, kò sí tó ń jùdìtì kankan bí kan, kò sí tó jùdìtì kankan ẹlẹ́n. Kódà gan, gbogbo jùdìtì nǹkan kan yẹn ní Nàìjíríà, wọ́n àní wọ́n yá góòlù, wọ́n yá bàtà, wọ́n yá jewelry, gbogbo nǹkan yá ní Nàìjíríà yẹn. Gbogbo nǹkan tó pè fún yẹn, kò sí tán kì í yá. Tó bá yẹ pé kò yá ni, kí ló dé tí ò fi kó fi wọn wà nínú ilé? Báwo inú ilé mi, mo wà lé, mo wá ń wá nǹkan wá ní, ẹ máa bọ̀, kí ni ẹ tẹ̀ wá ń bí ìgbẹ́jẹ́ fi wọ̀nyí, má dẹ̀ fi wọ̀nyí inú ilé mi. Mo lè má fi yàrá mi wọ̀nyí torí èmi kò like máa showcase room mi. Mi ò like, mi ò like. O lè jókòó kó sí títí room ẹ lórí ibi tó ti ń ṣe ṣógan. Ilé mo wà, ṣe ti rí ibi tí mo wà, ṣe ti rí, ẹ ṣáà ti rẹ́yìn mi, ẹ ṣáà mọ̀ pé lé mi rè, mo ti wà lé àwọn kìnìyẹn rè, ó dẹ̀ máa fi wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló wá proof ẹ? Ẹ pàdé mi ń gbà báyìí, wà tó àwọn atúnkò bẹ́ẹ̀ ṣe ń kó kiri ní alákòóká. Bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ̀yìn búùtù wọn báyìí, bó ṣe máa kún rè, torí pé kí ni ń ṣe náà ń rù kiri. Àwọn alákòóká alákòóká ṣe máa ń ṣe nìyẹn. Kakọ́ra kan jágude èkó kíkan ṣe kan onípààrọ̀ pàṣípààrọ̀ náà fi gbogbo ẹ̀ ṣe oníjùdí jùdí àǹtí Judith, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, tọ́lá fi ààrẹ wà àtúntì rí àti ká Judith yẹn o. Judith ó wà lórí tèmù Judith oríṣiríṣi, ó parọ́ kú onírọ́, ó parọ́ kú mi, wọ́n lọ wọ́n léèsì, ó bú mi, ó ṣépè fún ọmọ mi, ó ṣépè fún mi, ó bú mi, ó ṣépè fún ọmọ mi, wọ́n ń parọ́. Ó tẹ̀ tí wọ́n léèsì yẹn díẹ̀díẹ̀, ó sì ń ṣèjì ẹ̀ náà ni. Ìwọ wá ṣọ́ọ̀bù mi bíbà, ìyá alága dry lace ní week alága dry lace, dry lace tán ọlọ́, dry lace ta ni ó ti tán. Ọ̀la ní ìsìn máa já àwọn dry lace kan lọ́la. Mo ní àwọn dry lace mo fẹ́ já lọ́la. Dry lace mo fẹ́ já yẹn bíi 28,000 lọ́pàá márùn-ún, bíi 28,000 ló máa rí wọn lọ́la. Ẹ máa rí mu níbí tí máa já, bóyá kí n mi tiẹ̀ mú, bóyá kí n kọ́kọ́ mi mọ̀ bí mo fẹ́ ṣe lọ́la yẹn. Mo ní dry lace, mo ní dry lace níbí bá, mo náà lace èmi, mo ní Kampala lóríṣiríṣi. Èmi ò wá àwọn òwà bíbá ìwà ṣeré. Àwọn èèyàn ló dúró tiwa náà ṣalátìlẹ́yìn wa, torí wọ́n ti rí báwo sí ní àwọn olórí burúkú ẹ̀dá. Ẹ worú àǹtí mi tán wá lè ní, tó o bá mọ iye ọjà tá àǹtí mi bá mi rà, mo fi Ọlọ́run búra, ó tó ṣe òwò fún ẹlòmíì, ó tó ṣe òwò fún ẹlòmíì. Ó ti sọ wà nù, obìnrin sọ wà nù, lòun ò lórí ọkọ. Ó lè má ṣe bó ṣe ń ṣe kẹ́mi ẹ̀gùn, ó lè má ṣe bó ṣe ń ṣe káwọn èèyàn love ẹ lóru ọ̀gànjọ́. Má dẹ̀ tí ní kí n lọ sùn wọn. Bí mo ṣe ní ẹ̀yẹ mọ̀ pé mò ń gbé borun ṣó ẹ̀ kan, bí mo ṣe ń ẹ̀wọ̀n, èmi dẹ̀ máa fẹ́ ṣèké, máa fẹ́ wò, mo wá wo comment, mo lọ wo ìṣòro torí tó ti ṣe tán, mo lọ wò, mo wá mo ṣe wá wò pé jẹ́ lọ sọ, mo kàn rí pé sáwọn àláìfù mi látàwọn àánú ooru. Èmi tó yẹ pé time yẹn mi ò ṣeré, owó ni mo owó owó, àwọn customer, àwọn customer pẹ́ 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 pẹ́, èlò, send account number, ok, ẹ ti fi ó yá, àdírẹ́sì kìíní kan, afẹ́ register, mo ta mo ta mo ta wọn náà bàbí sí ginger mi ò, àwọn customer mi ì lè dá wọn lóhùn mọ́. Ó tún wá ń bọ́ sí kanra. Wọ́n wá wà lórí social media, wọ́n wá ń ṣayé ẹ bálabàla, wọ́n wá ń ṣayé ẹ búburú. Ó tiẹ̀ o mọ̀ pé time ń lọ ni. Ká wá ní social media yìí sanwó lóòótọ́, ká ní wọ́n ń gbowó ni, ká ní òun gbowó. Èló ní Facebook fẹ́ fún ẹ lóṣù? Ó yẹ kó o ṣe plus and minus. Ká ní aṣọ, aṣọ ẹ ló ń ta, ká lọ́jà ẹ ló face, ká ní jewelry ẹ ló face. Àwọn ọlọ́jà ti lọ gan, àwọn oníjewelry ti lọ gan, oníléèsì ti lọ gan. O kàn wà lójú kan náà, o kàn ń po òyìn níbi iṣẹ́ àbábà. Àwọn tó ń talé talẹ̀ ti lọ gan. Níbi ibi tó bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, ó bú mi, ó ní mi ò jẹ́ nǹkan kan nínú ayé. Kò sí ohun tó fi bú mi. Mo fi Kristi tí mo fi ń sìn, mo fi búra. Níbi tí mo gbé jókòó, bó ti bú mi náà, ó mú mi báyìí, ó push mi báyìí. Ìjọ tí n bá unveil estate mi, ìjọ yìí ló máa wọ coma. Ìjọ tí n bá ti unveil estate, ìjọ yìí ló máa wọ coma lórí ìkànnì táwa. Ebú náà ló máa bú débẹ̀, ó máa bú mi, ó disgrace. Kò sí tó fi bú mi tán. Tó o bá rí gbogbo àwọn èèyàn tó ń bú yẹn, everybody ti lọ, àti já ẹ lẹ̀, àti já ẹ lẹ̀, àwa ti fi ẹ lẹ̀, àti kọjá ẹ, àti kọjá ẹ mẹ́ẹ́, àti kọjá ẹ mẹ́ẹ́. Ah, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ everybody. Ṣé bọ́ọ̀lù ẹ ló pè wá? Ó láàjẹ́ nǹkan kan ní ayé. Wo orí àrí báwọn èèyàn ṣe wá ń ṣe. Orí ẹ gbalẹ̀, wọ́n lọ kó aṣọ ṣọ́ọ̀bù kan, Aṣọ láti ìgbà tó ti ṣe nígbà ayé U-turn, òkúrú àwọn aṣọ olórí burúkú yẹn, irú ẹ̀ ló kó lọ sí àwọn ìlú bí irú àwọn ìlú àwọn olówó. Wọ́n á ṣe bíi somebody. Aṣọ tó ti yẹ kó fi lu pààrọ̀, kó fi gbá pààrọ̀, òun wá ń ṣó bí ìgbà tó jẹ́ pé orí ẹ ti dàrú, orí ẹ ti gbálẹ̀. Ìwọ ló ba ayé ara ẹ jẹ́. Ṣé orí ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe tíátà yẹn, gbogbo professional kìíní yín yẹn, tẹ́ ẹ̀ bá lọ wá nǹkan ṣe sọ̀rọ̀ ara yín, to be sincere, mo fẹ́ pe most of you ní coward. Láti orí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, coward ní. Tẹ́ ẹ̀ bá ń ṣe coward, èèyàn kan á máa ṣe bí olórí burúkú sí entertainment world yín bẹ́ẹ̀ yẹn, ẹ ẹ̀dẹ̀ bọ́ta kẹ́ẹ̀tì ẹ̀ denounce ẹ̀ pé no, ẹni yóò ṣe part of us. Ẹ wá lè sọ̀rọ̀ síta. Èèyàn kan bọ́ síta, gbogbo yín ní ọjọ́ kò mọ ẹ ra aṣọ, gbogbo yín lẹ gbé fìlà, ẹ gbé gèlè, ẹrù gèlè sórí, ẹ lọ bá wọn ṣe àjọyọ̀. Ṣé ẹ fẹ́ ẹ̀yin gan, ṣé ẹ ti ń dúró pé kí ọmọ tẹ́ ẹ lọ ṣe ìyàwó ẹ, ṣé ẹ dúró kọ́mọ ẹ̀ páyín ni, àbẹ́ dúró pé kọ́mọ yẹn gan páyín? Tẹ́ ẹ bá dúró pé kọ́mọ yẹn páyín, fúnra ara yín, ẹgbẹ́ yín gangan ló yẹ ká ẹ gbé irú èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká ẹ gbé lọ sí kóòtù. Abẹ́ ẹ retí àwa tí bá yín ṣe ti ẹ̀yin tó kù tó wá jẹ́ pé torí wọ́n ṣe ń sọ̀rọ̀ mú sọ̀ fún yín, wọ́n ní coward ló pọ̀ láàrin yín. Tẹ́ ẹ bá ṣe coward, ó yẹ káyìn fúnra ara yín ká ẹ ti dìde. Ẹ dìde, gbogbo yín wá dákẹ́, ẹ wá dákẹ́. Iṣẹ́ clearing agent lèmi o. I'm a professional freight forwarders. Mo ní license, Association of Nigerian Licensed Customs Agents. Mo wà láàrin wọn, member ni mí, member ní company mi. Mi ò ń ṣe ẹni téèyàn lè fọwọ́rọ́ dà nínú union wa yẹn. Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi ń jẹ́. Láàrin àwa obìnrin, ẹni bá ti ní tèmi ò, báwo ni tèmi ṣe fẹ́ jẹ́, kò lè rọ náà lọ. O ò lè ní báwo ni irú èmi Ọbalẹ̀ Elizabeth ṣe máa jẹ́. Àgàgà wa tá a bá ti ní ìwé ìtàn nínú iṣẹ́ kankan, tó bá ní kò síbi tá a jọ fẹ́ gbà, tó bá ní kò síbi tèmi fẹ́ gbà, o ò lè rọ náà lọ. Ẹ jẹ́ ìṣàlàyé kíní kan fún yín. Mo wà níbi táwọn àwọn clearing agent ti lánàá, a ṣe party lánàá. Àwọn obìnrin airport wà ń bẹ̀, àgbègbà ni tó ń kí mi, everybody tó ń kíra wọn. Bó ṣe yẹ kó máa rí nìyẹn. Béèyàn kan ṣe gbalagbala níbi iṣẹ́ clearing tèmi yẹn, wà láì tí n bá fẹ́ dá, tí n bá dá sí, tí n bá tẹsẹ̀ bọ̀, eré lẹ máa pè. Àwọn èèyàn mọ̀ mí torí èmi mo ní story inú ẹgbẹ́ yẹn nílùú yẹn, ní Naco Sàkọ̀. Mo ní story. Mo bá àwọn obìnrin bẹ́ẹ̀ o, àwọn tó attach mọ́ kán mi o. Ṣùgbọ́n tó bá ní obìnrin tó kọ́kọ́ zù láàrin àwọn ọkùnrin tó lé mọ́tò, tọ́jọ́ lé mọ́tò, èmi, Sandra Alando, Alando Bembe, àjọ wà lórí ìta ni. Mo mọ̀ wọ́n dáadáa, àwọn èèyàn àjọ wà lórí ìta ni. Ṣé ẹ gbọ́ gbìmù ọjà àná ti wọlé yẹn? Ṣé ẹ ti ń gbọ́ gbìmù ọjà àná ti wọlé yẹn? You understand? Àwọn tó jẹ́ kiri wọ́n mọ̀ mí dáadáa. Èmi ò sí inú pé inú clearing wọ́n wá ní èèyàn àṣẹ lágbàlagbàlà, èèyàn kan á jẹ́ clearing agent, á máa ṣe orí burúkú bẹ́ẹ̀ yẹn fún ìkànnì ọmọ ẹgbẹ́ nínú ọmọ ẹgbẹ́ mi tó bá jẹ́ obìnrin, tó jẹ́ obìnrin ní airport àbí ní Àpápá, kó jẹ́ obìnrin nínú iṣẹ́ wa, nínú iṣẹ́ tèmi. Mo fi Ọlọ́run búra. Àti níbo èèyàn kan gbé ọmọ ẹgbẹ́ tèmi nínú àwọn obìnrin, ẹ lọ béèrè, ẹ lọ wá women freight forwarders ní Nàìjíríà yìí. I am their president. Mi ò sọ́rí àbẹ́dẹ́mi kí n bá yín sọ́rí, mi ò sọ́rí. Èmi ni president wọn. Ẹ lọ wá ká ẹ lè Google ẹ, ẹ lọ Google ẹ, women freight forwarders ní Nàìjíríà. Ẹ lọ wò Association of Nigeria Women Freight Forwarders, èmi ni president wọn ní Nàìjíríà. Èmi ni president wọn. Kéèyàn kan wá já sí, kẹ́nìkan wá láyà nínú ẹgbẹ́ yẹn, ó ò ṣiṣẹ́ yẹn mọ́sẹ̀, a máa gbé kan náà ọmọ ẹgbẹ́ mi ṣépè. I'm not joking. Ah, wàláì, kò ṣiṣẹ́ yẹn mọ́. Kí lẹ̀ ń bá wa sọ? Kí lẹ̀ fẹ́ máa bá wa sọ? Ẹ wá lẹ̀ ń ṣẹgbẹ́ national president wa gan. Wàláì, mo fi títóbi Ọlọ́run búra, máa ti fún ẹkùn ẹ̀. Èèyàn kan máa gbé kan náà ọmọ ẹgbẹ́ mi ṣépè, á dẹ̀ máa ṣe àwa lóun fẹ́ ṣiṣẹ́ yẹn. Wàláì, máa ti disclaim ẹ̀. Lẹ́yìn tá a bá disclaim ẹ̀, àti gbé lọ ilé ẹjọ́. Lẹ́yìn tá a bá gbé lọ sílé ẹjọ́, wọ́n á ti lọ alubaramu, wọ́n ti kó. Ẹ lọ béèrè mi ní airport, wọ́n ti ṣígun ni. Ó yá, má pàṣẹ ni. Ẹ lọ gbé ta lọmọ onítọ̀hún níbo? Ẹ wá ṣe ẹ̀yin coward, ẹ lè sọ̀rọ̀. Even ẹlòmíì kan tó máa ṣe fídíò nu yín, ẹ wá ń ṣe vibe, ẹ wá ń ṣe fídíò. Ẹlòmíì kan tí ẹ lè sọ, you are not bold to come out to say something nígbà tó yẹ pé most of iṣẹ́ ìdọ̀tí ló kàn wọ yín. I'm not sorry to say this o. Ẹ fọlọ́pàá mú mi o. Nonsense. Èèyàn fi ọmọ ẹgbẹ́ yín ṣépè, ẹ wá ń wo lójoojúmọ́. Sọ ẹ sọ ẹ ká máa bá yín jàjà yín. Mo wà ní ẹgbẹ́ tíátà yín. Ṣé mo bá yín ṣe? Ṣáyé lẹ̀ ń ṣe.
Ayé lẹ̀ ń ṣe ṣe wà lórí pé kankan máa kán máa fẹ́ ṣe ṣìpínì kan máa kó yín kiri, kán máa kó yín kiri. Torí ẹ̀ náà yín sọ pé torí ẹ̀ náà ṣe ń fojú dọ̀tí wò yìí, because wọ́n ti rí pé you don't behave like a professional. You don't behave like a professional. If you behave like a professional, orí ẹ ó pè. If you behave like a professional, gba 15. If you behave like a professional, if you behave like a professional, ṣé wọ́n ok àórí ẹ̀ ò pè ṣe òun ká bá lè ṣe ṣe báyìí, ṣé òun báwo ló ṣe ń ṣe báyìí ní àtẹ̀yìn bá mi wò, bá mi dá lóhùn. Ṣeun, ṣeun ni ṣeun ṣeun ẹ láti ẹ kí ló ti ń pè ojú òre, ojú òre, kí lórúkọ bíbá kí ní tó cross ní Abúlé Ẹ̀gbá. Ah. Láti Abúlé Ẹ̀gbá bí báyìí fún 20, ah, ṣéwù ní fún 20,000. Mo rò pé ó máa jẹun bí oríṣiríṣi tó ẹ̀wọ̀n ṣe ń bá lẹ̀gà wá bí kí ní mẹ́rin náà kó bọ̀ látàgílété káwọn aṣọ yẹn fún mi, ká fún mi. Ẹ wọ́n á ṣe bíi kínní, èèyàn ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbogbo yẹn ẹ̀dẹ̀ kún bẹ́ẹ̀ yẹn, everybody yín kún bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ń sọ̀rọ̀, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ síta. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀ in a parable way. Kampala márùn, àwọn aṣọ ńlá láì méjì náà, gbọ́dọ̀ ńlá méjì méjì náà mi wàá mọ̀ ìtúgbé náà ní problem bọ̀. Ẹ wá ń sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, everybody wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ti wá di pé kínní. Ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jọ, ẹ jọ, Ọlọ́run kúkú ṣe bí òkú ṣe, kí ló kàn mí? Bí ìpàdé ńlá agbo òṣèlú náà, àpàdé agbo òṣèlú bí àwọn máa wọ ẹlòmínú yín ní bọ̀bọ̀ bí ẹran rẹ̀ sí. Ṣé mi èmi kí ló kàn mí? Ẹ kó mọ̀ pé mi fi bẹ́ẹ̀ gbàgbé tààràtàrà. Kò sí, ṣé kò sẹ́gbẹ́ mọ́ ni? Ṣé kò sẹ́gbẹ́ mọ́? Kó tiẹ̀ jẹ́ president lásán, kó ti kọ́ pé a disclaim ẹni kò sí láàrin ìyẹn lásán, ó máa bú president, tó máa gbé ilẹ̀ yìí tẹ́lẹ̀ láti nígbà máa lo àwọn tó máa joyè inú ẹgbẹ́ yẹn, àwọn executive fún yín. Ẹ jẹ́ kí ó jẹ́ pé àwọn tó ní action, kìkì ṣe àwọn executive tó jẹ́ pé ibi inú yín gan, bóyá iná ti cross, ẹ ti cross, ẹ ti cross ìlà ìjà lọ. Ẹ ní lè sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí nígbà bá ti cross ìjà lọ. Ẹ dáradára dáǹsì lọ́wọ́ bí jókòó sí ọjà rí, ẹ lọ́wọ́ bí jókòó sí. Èèyàn ṣe yàmàyàmá bẹ́ẹ̀ yẹn, ó ń ṣe, kò sí pé bóyá ó ń da nǹkan sọ, ó ń sọ bọ́wọ́ àti ìyá ọmọ ẹ bá tẹ̀jọ́ ní kinní, ó tún dárúkọ ọmọ yẹn, ó ń dárúkọ ọmọ yẹn, ó ń dárúkọ ọmọ tuntun, ó ń ṣe ọmọ tuntun. Ẹ̀ẹ́dẹ̀ wá ń ṣe jágbàjà. Ẹ wọ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run tó jẹ́ ìgbẹ́ nígbà tó yẹ pé most of you gan, bóyá ẹ máa lọ máa sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ̀yin gan, bóyá ẹ̀yin gan náà lẹ́yìn tí wọ́n lẹ́yìn pé kọ́ máa ṣe àkúkú mọ̀. Alẹ́ ìjì ni o. Ẹ̀jẹ̀ tí ẹ̀ lè wà fọlọ́pàá mú mi. Ohun tí mo rí observe mo sọ, ohun tí mo rí ni mo sọ. Tó o bá ti wà Nàìjíríà, wọ́n á ti fọlọ́pàá gbé ẹ. Tó o bá ti rí tó jẹ́ tòótọ́, òde rí nǹkan yẹn, kí nìyẹn rí bẹ́ẹ̀ lóòótọ́, ó yẹ kó o sọnà. Nígbà tó ṣe pé bóyá ara ẹni tí ò bá yàn ṣe ló ń bá ṣe lọ́jọ́ ń ṣe kínní, ọmọ inú ẹgbẹ́ yìí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe? Ṣé bẹ́ẹ̀ ṣe ń kọ́ nínú tíátà nìyẹn? Ṣe àbí eré tíátà lẹ̀ ń ṣe ni? Tó bá yẹ wá sọ pé ẹ wá ohun tó ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ mọ́, àbí kílẹ̀ kò ẹ get, àbí kílẹ̀ fẹ́ máa sọ fúnra wa? Kílẹ̀ fẹ́ máa sọ fúnra wa? Everybody wá dákẹ́, ẹ wá ń wò, ẹ wá ń wò. Wọ́n ń fọmọ tuntun ṣépè, wọ́n ń rèpè ńláńláńlá, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nù yín. Èyí tó ń claim pé wọ́n ṣe fóun, èyí tó claim pé wọ́n ṣe fóun, ṣé Ìyàbọ̀ ni? Ṣé Ìyàbọ̀ ni? Ṣé rí Ìyàbọ̀ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ lójúkorojú? Ó ṣe bóyá ṣe ti tó ṣe tàìmáàkù yẹn, ó ṣe, ó mu jẹ. Gbogbo yín ẹ dákẹ́, ẹ sì lé ẹnu. Ó ṣe, ó mu jẹ, kò rí bẹ́ẹ̀ mọ́, kò sí nǹkan kan. Ó tiẹ̀ wá wá nísìn, ó ti wá yòrò sí lára, ó tún wá ṣe, ó tiẹ̀ wá ṣe tó jẹ́ pé kò lè ṣe kínní. Gbogbo yín ẹ wá joyè mú, ẹ sọ̀rọ̀ náà. Èmi ò wọ yín bí kínní, ẹ ṣọmọ akínà. Tẹ́ ẹ bá rí i pé ẹ lè di ẹgbẹ́ yín mú, ẹ dẹ̀ háyà wa tá a máa kàn máa ń ṣe president kan máa ń ṣe, ẹ lọ háyà àwọn tó ń ṣe president. Àbí òní president tí o lè sọ̀rọ̀, wọ́n ń gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè bẹ́ẹ̀ yẹn, ẹ lè sọ̀rọ̀, ẹ tí ẹ lè ṣe nǹkan kan. Kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ disclaim lásán. Ó ń sọ fún mi pé wọn ò bí kú, wọn ò tí nǹkan tó ń sọ nìyẹn, nǹkan tó ń sọ nìyẹn. Àbòsí ló pọ̀ jù láàrin yín, alábòsí ló pọ̀ jù láàrin yín. Mo tẹ́lẹ̀ mi ò fi ń wò yín bí kinní kankan nìyẹn. You are not doing the right thing. Forget about who you are. Ẹ máa ṣe, ẹ ṣe, ẹ máa package fáwọn mi tálẹ̀ package fún. Ẹ lọ wá bí jókòó sí ọgbà. Ẹ jọ ọba lè sábẹ̀sì orúkọ mi, ẹ bá mi rajà, tí a fẹ́ bá mi rajà, my number is 07060403600.
09123090937. Shop number mi ni 091 yẹn 23090937. Tó bá fẹ́ bẹ́ẹ̀ mi ṣe business, Ọbańlá Elizabeth ni mí, Ọbańlá Elizabeth Amazon. Èmi gan Amazon ni mí. Èmi gan bí mo ṣe wà yìí, Temu ni mí. Ó lè rajà lórí Temu, kò fi voice sọ̀rọ̀. Mo fọlọ́run bẹ̀yìn. Ẹ má báyìí ṣe ń tẹ voice yẹn, mi ò lè kà á. Mo ti block fóònù mi láti China, wọ́n ti bá mi set àti block ẹ̀ pa. Mi ò lè receive kọ́ mi message mọ́. Wọ́n ti tẹ̀ wò, mo pẹ́ ní sí màá lọ́wọ́ ni bá, how do I block voice? Ó dẹ̀ fi kọ́ mi, ó dẹ̀ ti get ẹ̀. Kò lè play, ó kàn dára ẹ̀ láàmú ni. Gbogbo ẹ̀ tẹ́ máa kankan tẹ́ bá ti tẹ́ bá ẹ̀jà get nọ́mbà báyìí, ẹ̀ wá fa, ẹ̀ wá máa mú message yẹn, ẹ̀ máa voice yẹn lọ. Ẹlòmíì àfi voice bíi mẹ́rin, ẹlòmíì márùn-ún, á sọ̀rọ̀ ẹlòmíì kí ló ń ṣe? Ẹni ò ṣí mi ò lè ṣí wò, kò lè ṣí. Báwa máa bá mi sọ̀rọ̀, bá mi ṣe business, send the message, type ó kọ́, ó right, kò right, wọ́n èèyàn kọ́kọ́ bẹ́ẹ̀ screenshot, this is what I want or I want, kọ́ I want, kó o má mọ want lò, kó o má lè lọ WAN. Tó o bá ti kọ want, tó o kọ́ ní kọ́ ti Yorùbá, kọ W, that is W O ní T, want, ó want, want eyín síbẹ̀, ó ti yé mi pé want ló fẹ́ kọ, tàbí kó o kọ W nìkan. Tó bá ti kọ W, máa ti mọ̀ pé want ni. Èmi àwa pẹ̀ padà pé kílẹ̀ fẹ́ gangan, tàbí kí ni staff ẹ bá mi pẹ́ ni ó fẹ́ bá wa rajà náà. Ṣùgbọ́n káwa wá ṣòwò lọ rẹ́rẹ́rẹ́, ẹlòmíà kọ̀rọ̀ kékeré ẹ ọmọ yẹn kíní kan, kí ló kàn mí pẹ̀lú orí social media? Ẹ̀yin ká tẹ̀ tí máa send àdúrà ojoojúmọ́, ẹ máa send, ẹ máa lẹ́ẹ̀ send àdúrà sí mi, ẹ send àdúrà sí mi, ẹ send àdúrà. Èmi ò bá fáyé tèmi lẹ̀ kí n má gbàdúrà, máa tó block yín. WhatsApp mi, prayer ni ẹ kí ni mo fi ṣe business, torí màá ti má ti rí tó ti tẹ nǹkan kan, máa ti pè pé bóyá o fẹ́ rajà ni. Ẹ fi àdúrà lẹ̀, ó wá lọ́ọ̀ fún mi, gbàdúrà fún mi nínú ilé ẹ. Èwo ni ẹ kàn wá ń tẹ kíní, ẹ kàn fún mi kíní, ẹ tún máa fún mi ní kíní prayer kíní kan. Nígbà bá wá ṣe prayer tán, ẹni yẹn á ní kẹ́mi náà kí n bẹ̀rẹ̀ sí máa send prayer fi èèyàn bíi 20. Bí bá send prayer láyé mi máa tó da. Ṣé ẹ wà òkè? Má send prayer sí mi o, mi ò bá yọ̀ send prayer. Nígbà tí n bá jí láàárọ̀, nígbà bá gbọ́ prayer tán, tá a dẹ̀ ló ṣe dáadáa, ẹni á ní jọ̀ọ́ bá mi send prayer sí èèyàn 20. Ẹ má send sí mi èèyàn 20 yẹn, mi ò tí ì dáwọn lómi náà fẹ́ dá customer mi lóhùn. Iṣẹ́ lèmi ṣe ń bí. Ẹ má fi WhatsApp mi, ẹ má wà sọ́dọ̀ tèmi o, mi ò ṣeré o. Ẹ fi mí lẹ̀. Àní ṣé mo ní ká ẹ gbàdúrà fún mi? Ẹ fi mí lẹ̀. Àwọn mo lé èmi náà, àwọn òjíṣẹ́ Olúwa, àwọn pásítọ̀ mi tó ojoojúmọ́ gbọ́dọ̀ gbàdúrà fún mi. Tó bá ti ń gbàdúrà, wọ́n gbọ́dọ̀ fi tèmi sí. Tó o bá ti ń ṣe dáadáa nù jọ ẹ, tó ń ṣe dáadáa fún àwọn pásítọ̀, bó ṣe lè wù kórí wàláì, mo fọlọ́n búra, pásítọ̀ máa gbàdúrà fún ẹ. Bó bá ti ń wẹ̀, wá máa fọkàn gbàdúrà fún ẹni. Ìyẹn náà tó. Ẹlòmíì mi ṣe family yìí náà, kí ni àwọn ń tẹ prayer fún mi lójoojúmọ́ fún? Ṣé kí n lè máa ṣí mi? Ò ṣí yín o, máa block yín o. Ẹ má wá sọ́dọ̀ mi. Ọjà ni mò ń ta, ọjà ni mo fi péjì mi yẹn ta. Nọ́mbà yẹn, ọjà ni mo fi ń ta. Ẹ má wá sọ́dọ̀ tèmi o, ẹ má kì í. Tó bá fẹ́ tajà ni, o fẹ́ rajà ni, kó send screenshot sí mi. Mo máa ṣìwò kó wá máa yẹ kí n máa rí ẹ kíní kan ẹ, good morning Friday, good morning Monday. Kí ló kàn mí pẹ̀lú date? Mi ò rántí date wọn. Owó ni mo fẹ́ kà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má wá sọ́dọ̀ mi o. Ẹ lọ máa káwọn èèyàn yín ní date wọn. Ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má send ohun sí mi. Ọjà rè. I want this, I want this, I want this. Not ẹ ẹ ẹ ẹgbẹ́ Jésù ẹlòmíà ní alájà sàlámà lẹ́kùn. Bá ti ráwọn sàlámà lẹ́kùn yẹn, àyà mi ti ọrí ẹ̀ tó ti lọ ṣerun gan, tó wá ń lọ kọ àwọn ẹlòmíà kọ ìkéwù kan máa pọ̀ tẹ̀wé. Kí ló ń wí ní ìsìn? Wíwèé tẹ́ ẹ̀kọ́ ẹ̀, kí ló kọ́ wa? Kí ló kọ́ wa? Ẹ gbé mo ti ń block yín, ẹ jọ mi ní wáyé sí ẹ ní dáhùn ìlọ́borí gẹ́ ẹ̀fà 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 tí wọ́n á mú un lẹ̀ fún alálẹ̀. Èmi àti àtijọ́ pò, èmi àti àjọ àrírí péjì kan náà ni. Ní ìbàrí ẹ wo ní ìsìn máa lọ mi ti ẹ̀ fúrọ́ mi kọ́kọ́ check bóyá ó wà online. Ó yẹ kí n kọ́kọ́ check, kí n kọ́kọ́ bóyá ó wà online. Èmi fẹ́ máa já àwọn, mo fẹ́ máa já ìràwọ̀ ẹ̀ díẹ̀díẹ̀, mo fẹ́ máa já ìràwọ̀ ẹ̀yẹn díẹ̀díẹ̀, ká máa wò pé ṣó wà online, ṣó wà online. Mo fẹ́ máa jáwọ̀ rẹ ìràwọ̀ ẹ̀ díẹ̀díẹ̀. Elépè ìṣẹ̀wẹ̀rẹ̀ olórí gbẹ, onídìí pẹfulẹ bí ẹ máa wọ, ẹ mọ ọ̀lẹ̀ tán pọ́n tó ti jò, ọ̀lẹ̀ tán pọ́n, ọ̀lẹ̀ tán pọ́n sínú ewé. Ẹ mọ ewé mọ́ínmọ́ín, ọ̀lẹ̀ tán pọ́n tó ti jò, ẹ mọ̀ kán pọ́n ewé mọ́ínmọ́ín tó má ti bù ọ̀lẹ̀, ó ti wá jò. Ẹ mọ̀ pé tó bá ti wá jò yẹn, tẹ́ ẹ bá sè tó jiná, nígbà tẹ́ bá máa ṣí báyìí, ṣe ló máa ṣe kò ní sí nǹkan kan bẹ̀. Bídìí bí ṣe rí, bídìí ẹ̀ ṣe rí nìyẹn. Gbèrègbèrè kú alára gan, alára gan lóru ọ̀gànjọ́, níbi tó yẹ kí wàá tọ́wọ́ ẹ máa ṣe mu o ṣe chat láago láfta one lóru. Wọn ò bí gùdù mọ́ fádà mi re. Kọ́kọ́ mi wà lára ẹni bá ti dé, má ti ṣeré dé, mo máa sáré pa ni. Kọ́kọ́ mi wà ráǹdì kí wọ́n máa ṣe chat. Kọ́kọ́ mi wà ráǹdì, wọn ò bí mi re débẹ̀. Àwa tá àti bí gbogbo, tá àti bí gbogbo, tá àti di girama nìyẹn, tá àti darúgbó.
Aláfojúdi, ó ní àfojúdi, ó ti sú ọmọkùnrin yẹn náà. Ẹ jọ, ọmọkùnrin yẹn wá, ó ṣe fẹ́ escape ni, escaping route ló wá báyìí nísìn. Ó ti sú, kò gbọ́ràn, onídèdèrè létí. Ṣé o pé èpè tó ṣẹ̀ṣẹ̀ fún mi ni mo ṣe nínú sì fi ń bú mi ní ìsìn? Judith, Judith, ṣé o pé èpè tó ṣẹ́ fún mi nínú sì fi ń bí mi ní ìsìn? Èpè tó ṣẹ́ tó wá ṣẹ́ fún ọmọ nígbà tó ṣépè fún ọmọ mi, èpè tó ṣẹ́ fún ọmọ mi yẹn ló jẹ́ kí n máa wá gbogbo bàbá mo torí ẹ̀rí mi náà dẹ̀ ṣe fi ń ṣàlẹ́jì ẹ̀. Ṣé olóò stubborn? Èmi gan nínú mo ti stubborn, èmi gan stubborn. Dà ìní wá yín sí. Àbà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ bébì. Ah! Kò bá ti lówó dànù dànù. Wọ́n faṣọ ìtàn tí wọ́n wọ́ṣẹ́ ṣe, wọ́n faṣọ ìtàn tí wọ́n wá gbé sí èjìká. Inú máa já ṣe. Ó tiẹ̀ ṣe pé fún mi, ojoojúmọ́ máa já ṣe níbà. Hello Judith, àti Judith, àti Judith. Bàbá Káwílẹ̀ ológun ológun, wọ́n ní house business. Ah, business ó dùn bàjẹ́ bàjẹ́ lẹ́nu. Akọ̀ǹtajà ni, akọ̀ǹtajà ni, akọ̀ǹtajà ni, akọ̀ǹtajà ni. Alóyìnbó bí kò mo ṣe bára jà, máa ní kó fún mi láti títí kìíní kí n tẹ láti Tuesday, máa lè send balance ẹ o. Balance yẹn dẹ̀ pọ̀ díẹ̀. Ah, tó bá rí àwọn tó wọ bíbá ilé mi, wọ́n bínú wọlé mi. Ọlọ́mi ìṣeré o, wọ́n bínú wọlé mi. Mo sanwó òyìnbó yẹn, mo tún wọ́n dà àwọn ọjà mi, mo kàn wọ́n da ọjà ni, mo kàn wọ́n da ọjà ni. Àwọn ọjà yẹn ń dé léraléra ni. Ohun tó fi jẹ́ kó máa dé òjì, kó máa dé léraléra ni pé mo sọ fún mi pé gbà mo travel, mo sọ fún mi pé sí mo ṣe ẹ sí kinní gan ṣóye yín. Mo dẹ̀ lóyìnbó mi kan tó jẹ́ pé kinní ló ń ta. Ẹ mọ òyìnbó mi tó ń ta, tí mo bá ta container tó yín kí mo ta jàǹgbá yẹn lọ́dún náà, ẹ ti gbàgbé ní last year. Òyìnbó mi yẹn ó ti wà round. Ah, bó ṣe wà round báyìí, tí wọ́n kọ́ pè mí báyìí ló ní, "Mama, ọjà mélòó ni máa fẹ́?" Ah, ọlọ́jà fẹ́ bá wò ọlọ́jà mi ní kí n sọ iye tí máa fẹ́ fóun. Mo wá sọ, mo ní mi fi bẹ́ẹ̀ láyé inú ibi tí ṣọ́ọ̀bù mi, ìlú ọkọ mi, mo lè kọ ọjà lọ. Ó ní mélòó ni máa fẹ́? Mo ní kó fún mi ní ọjà 20 bale, 20 bale, àwọn káìlẹ̀sẹ̀ 20 bales, 20 bales yẹn. Ẹ mọ mọ́tò tàfikò, ẹ mọ mọ́tò tàfikò, àgbárígo ńlá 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 la fi kó 20 bales pẹ̀lú àwọn ọjà owó ẹ̀ ní ká tó rò lọ, torí kò sáyè, kò sáyè wo bíbá wa. Mo wá rò lọ sáyé, àwa lọ gbé bẹ́ẹ̀dì ní ìta àkọ́dé mi tó dé ní ìsìn táìmù kó wá sí ìgbà táìmù àkà. Mo ti ta bale mẹ́fà, mẹ́fà, no, seven. Alábùjá kọra bale, kọra bale ẹ̀ tó lọ gbé ọjà fún jọ, ó ti sanwó láti Saudi. Mo ti wá connect mọ́ àwọn pẹ̀lú àwọn táwọn kọ́ bá mi gbé bale ọjà fún, ó máa gbé mọ́tò ẹ̀, máa gbé oúnjẹ Sunday like seven láàrin ọjọ́ mélòó. Ọjà tá kó ní last Saturday, Saturday tó kọjá. Wọ́n á jókòó jókòó síbẹ̀, má ṣe ránu kọjá ibi tó ti ń bu mi, orí èbú ló bú mi títí tọ́lọ́run tó ràn àgbo èbú ló bú mi kọ́lọ́run. Àwọn èèyàn wá fún mi, wọ́n wá bá mi fún ara wọn. Àwọn òyìnbó, òyìnbó, òyìnbó ni àwọn òyìnbó, òyìnbó pẹ́ẹ́pẹ́, wúkúwúkú pẹ́ẹ́pẹ́, wúkúwúkú pẹ́ẹ́pẹ́, wúkúwúkú pẹ́ẹ́pẹ́. Òyìnbó mi yẹn ti dé. Bá ṣe máa tajà nìyẹn, tajà tajà tó máa rojú òṣì kiri olófò. Ẹ ṣé òjàre bẹ́ẹ̀ bò bàbá wa ní ìsìnkú àbá má dìbì tá a dé. Ṣé ẹni gbogbo ẹni tó máa fi yín ṣẹ̀sìn, tó máa lóun fẹ́ báyé yín jẹ́, tọ́lọ́ máa dé gbé yín débi rí, Ọlọ́run á jẹ́ ìpàdé ẹ̀. Oore ló ṣe ibi tó lé mi dé, oore ló ṣe fún mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfowópamọ́.
Èmi ò mọ̀ kí n tó sáré. Bí ìwọ gan bá mọ̀ pé ó máa já sí báyìí, ò ní bú mi.
Tí ẹ bá fẹ́ ra oògùn diabetes tó
Lẹ́yìn ìgbà tí mi ò bẹ́ ṣe mọ́, tó bá mọ tọ́lọ́ ṣe máa yé mi, ó máa wo ẹ̀yìn báyìí, ó máa kéyìn.
Ṣé kí n lọ kó wá kẹ́ Ẹlòmíì tí wọ́n bá rí nǹkan tó fẹ́ rà, wọn ò ní
Oore ló ṣe, Ọlọ́run, oore ló ṣe fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run bá mi, ó bá mi dójú tiẹ̀. Ọlọ́run bá mi bà ẹ́ lójú jẹ́ gan. Ọlọ́run bá mi, ó bà ojú ẹ̀ jẹ́ jù, ó bà ojú ẹ̀ jẹ́ jù.
Àbọ̀ kékeré ló wà, kò sóògùn máa power mọ́. Oògùn jẹ̀díjẹ̀dí tó confirm ajẹ́bíidán tó gbáski tó mú yes, ìyẹn náà wà available. Bákan náà, oògùn high blood pressure ó wà.
Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ bá ní stroke, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún stroke, ó wà available. Èèyàn tó bá máa ń mu àwọn nǹkan tí ò dáa yẹn, àwọn nǹkan tó lè lò tó máa fi stop àti máa mu gbogbo àwọn nǹkan yẹn ní àwọn nǹkan ètò àdúrà, ó wà. Èèyàn tí brain ẹ̀ bá máa ń dàn, tó máa ń tètè gbàgbé nǹkan, àtàgbà tọmọdé tí ò good dáadáa fún ìwé, àwọn nǹkan tó lè lò wà. Abẹ́ lọ fẹ́ exam, ẹ̀kọ́ fail, ẹ̀ fail, ẹ̀ fail, ẹ̀ fail ni, àwọn nǹkan tẹ́ lè lò tó máa jẹ́ kẹ́ pass tá a ṣe ní ètò àdúrà, ó wà available. Bákan náà, èyí tí business yóò bá lọ déédéé, ẹ̀yin ṣe business, gbogbo òye yín, abẹ́ ń ṣiṣẹ́ oṣù kò yé yín mọ́, gbogbo ọ̀nà dí tátátátátátá, gbogbo ẹ̀ wá gẹ́ta sí bíi gbogbo ẹ̀ wá lọ́jú papọ̀, àwọn nǹkan àdúrà tẹ́ lè wà tó confirm, tó confirm nínú Kristi, ó wà. Àwọn nǹkan tẹ́ lè lò, gbogbo àwọn tó kórìíra yín níbi iṣẹ́, gbogbo àwọn tó rètí ní gbogbo ibi tẹ́ bá ń rìn sí, tó yẹ pé tó bá ti fẹ́ràn yín díẹ̀ báyìí, the next day báyìí wá dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní bá yín jà. Tó bá ti nífẹ̀ẹ́ yín díẹ̀ báyìí, ìjà lẹ máa fi parí ẹ̀. Kò ń ṣe nǹkan tó dáa o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ alálùbáríkà, ẹ̀yin tí ẹ̀ ń wá ìyàwó alálùbáríkà, àwọn iṣẹ́ àdúrà tẹ́ lè lò tí Ọlọ́run máa fi tarí ẹnì kejì títí yín sí yín, tí Ọlọ́run máa fi tarí alábàágbé yín tẹ́jọ́ máa gbé dọjọ́ gbó, tí ò ní sí wàhálà, tí ò ní sí dààmú, tí ò ní sí jà láàrin yín, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò tó máa lọ fa olólùfẹ́ títí yín gangan wá fún yín, ẹni bí ọkọ yín, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kò ṣe dúró wò lọ́rọ̀ ilé ayé yìí o. Èèyàn ní láti dira. Yes, èèyàn ní láti dira. Gbogbo ẹ̀yin tẹ́ bá tí wá jẹ́ pé ẹ̀yin máa ń lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín, mo sọ fún yín pé mo ní iṣẹ́ tẹ́ máa lò tó máa pick lára yín. Gbogbo ẹ̀ ń lo nǹkan àánú, gbogbo òye yín, ẹ̀ ń lo nǹkan ìṣẹ́gun, ogun òṣẹ́. Èmi ní iṣẹ́ tẹ́ máa lò ní orúkọ ti Jésù, tó sì jẹ́ pé tẹ́ bá ṣe ń wọ iṣẹ́ yẹn báyìí, gbogbo nǹkan tẹ́ bá ti ń lò báyìí, ó máa máa ṣiṣẹ́ lára yín. Gbogbo àjò tẹ́ bá ń ṣe, ó máa máa jẹ́ fún yín lọ́tùn lósì. Àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi ó wà available. Àwọn nǹkan tó yẹ pé yes, ọ̀nà máa ṣí, ọ̀nà máa là, everything máa wà okay fún yín. Àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan ìtúwọ̀ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, back to sender, bá mi dá ẹrù padà fún ẹlẹ́rù, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ló wà available. Mélòó ni mo fẹ́ kàtọ̀? Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn nǹkan ìfẹ́ ọkọ yín tí wò ta abẹ́ láìkẹ́ ẹni yẹn ṣe bákanbàkan sí yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi jèrè ọkàn ẹni yẹn tí kò dẹ̀ ní side effect, tí kì í ṣe pé máa sanwó di ó yá jókòó síbẹ̀ yẹn máa tó ewédú, gbogbo ẹ̀ ló wà available. Gbogbo ẹ̀ ló wà available. Anything tẹ́ bá nídìí fún àjò, kì í ṣe gbogbo aṣọ lèèyàn máa ń sá lóòrò, but anything tẹ́ bá mọ̀ pé yes, ẹ nídìí nǹkan ètò àdúrà tẹ́ lè lò sí, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn nǹkan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, tẹ́ bá jẹ́ bí white garment church, ẹ fẹ́ ra lọ́fíńdà, ẹ fẹ́ ra oyin, ẹ fẹ́ ra agogo ìgbàlà, ẹ fẹ́ ra frame, frame Jésù, frame Holy Mary, gbogbo ẹ̀ ní mo ní. Ó wà available nínú spiritual store wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything fún spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ kì í ṣàṣeyọrí níbi nǹkan tẹ́ bá ń ṣe, ṣe rí most of àwọn kinní yìí kì í ṣe lásán. Àwọn ogun kan wà tó kàn máa báyọ̀ orí ìrìnàjò. Àwọn ogun kan wà tó jẹ́ pé èèyàn kàn máa fara kó nínú afẹ́fẹ́. Àbẹ́yìn tẹ̀túwájú tó máa fara orí kọ aláǹtakùn. Anything, anything spiritual items, ó wà available tẹ́ máa lò, tí ẹ dẹ̀ máa ní testimony ayọ̀, tí gbogbo nǹkan máa yí padà sí dáadáa fún yín, tí gbogbo ogun yẹn máa ṣẹ́, tí gbogbo èdè yẹn máa já. Ẹ̀yin jẹ́ Uber driver ni, ẹ jẹ́ business woman ni, ẹ jẹ́ business owner ni, anything, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, àwọn aláwọ̀ wig lóríṣiríṣi, àwọn aṣọ ọkùnrin. Gbogbo ẹ̀yin tí mo ti sọ fún yín wípé máa pé yín padà tí bá ti ní àwọn aṣọ ọkùnrin dáadáa, àwọn aṣọ ọkùnrin ti wà sí lóríṣiríṣi lóríṣiríṣi style. Mo láwọn dàńṣíkí fọkùnrin, agbádá wà, senator wà, bùbá àti ṣòkòtò, àwọn àdìrẹ tó kóṣẹ́ sí, ó wà. Bákan náà, mo tún wá ní àwọn knickerbocker fún ọkùnrin, ó wà available tó dẹ̀ fine, tó mú yes. Òyìnbó obìnrin gọ́rà nínú àwọn knickerbocker yẹn nígbà tó rí. Mo tún sọ fún pé, "Ah, it's for men o." Ó ní, "I don't care." Wúmà yẹn funny. Ó ní, "I don't care." Ah, ṣé ni mo dẹ̀ lánàá lẹ̀ níbi tó fine tó wọ̀ lójú dé. Mo láwọn aṣọ gidi tó fine dáadáa. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gift fún yàn, àwọn aṣọ tẹ́ lè rà láti fi ṣe gift fún yàn, Gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa máa gba àdíṣe lásán o. Ní agbára Ọlọ́run, Yorùbá Nation no going back. Gbogbo bí a ti ń fẹ́ kó rí fún wa ní ilẹ̀ Yorùbá, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, kálàáfíà tó wa láyọ̀, kálàáfíà kó tó wa láyọ̀, Ọlọ́run á kúkú ṣe fún wa. Tí ilẹ̀ Yorùbá bá darí, gbogbo tó ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀. Tí ìlú Nàìjíríà bá wà òkè ni, gbogbo tó yóò fojú rí tó ń ṣẹlẹ̀ lọ́tùn lọ́sì kò ní máa ṣẹlẹ̀. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. Yorùbá Nation no going back. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi, ẹ bá mi share, ẹ bá mi tẹ like sórí ètò mi. Mi ò ní wá yín tì. Ire o.